Àrùn tó ń dáyà já wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ká mọ́kàn balẹ̀, kò sí ṣòro. Wọ́n ní tá bá ti rẹ́ni tó ń wúkọ́ ní lemọ́lemọ́ tó tún sí. Tí ò lè mí lọ sókè sílẹ̀ tí gbogbo ara rẹ̀ tún gbóná. Kájú sáwọn elétò ìlera kó tètè bá wa mójútó. Ọmọ ìpínlẹ̀ Èkó, ká gbọ́rọ̀ síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá. Wọ́n ní ká mi àfọwọ́ wa pẹ̀lú sanitizer tó lápọ̀ nínú. Wọ́n ní ká mi àbomú bẹnu pẹ̀lú nose mask, ká má ṣàìgbọràn rárá. Wọ́n ní ká mi àyẹ̀rà fún gbogbo àkójọpọ̀ pátá tó lérò púpọ̀ nínú. Wọ́n ti sọ pé ká sinmi sílé wa. Ká lè dẹ́kun àtànkálẹ̀ àrùn yìí láwùjọ wa.
Ẹ hold on o, àmọ́ ẹ tó ń pè o. Hold on. Okay, call back. A máa padà bẹ̀rẹ̀.
Àyìndé Máyégún ló ní ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá.
Alhaji Wasiu Ayinde Marshall, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ló ń gbà ládùúrà fún gbogbo wa wípé àìsàn burúkú kò ní kọlù wa o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà kìlọ̀ kí ìṣẹ̀lẹ̀ aburú kòrónà má bàa tójú rẹ̀ ṣẹ̀. Ó jẹ́ yà kó sínú ilé rẹ̀ kóró.
Ẹlẹ́ẹ̀kan sí i.
Àsìkò yìí la ní láti ṣàmójútó ìmọ́tótó. Torí àjàkálẹ̀ àrùn tó ń ṣayé ṣì bá ṣìkò lọ́wọ́. Coronavirus dìgbòlugi àrùn tó ń dáyà já wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ká mọ́kànbalẹ̀, kò sí ṣòro. Wọ́n ní tá bá ti rẹ́ni tó ń wúkọ́ ní lemọ́lemọ́ tó tún sí. Tí ò lè mí lọ sókè sílẹ̀ tí gbogbo ara rẹ̀ tún gbóná. Kájú sáwọn elétò ìlera kó tètè bá wa mójútó. Ọmọ ìpínlẹ̀ Èkó, ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá. Wọ́n ní ká mi àfọwọ́ wa pẹ̀lú sanitizer tó lápọ̀ nínú. Wọ́n ní ká mi àbomú bẹnu pẹ̀lú nose mask, ká má ṣàìgbọràn rárá. Wọ́n ní ká mi àyẹ̀rà fún gbogbo àkójọpọ̀ pátá tó lérò púpọ̀ nínú. Wọ́n ti sọ pé ká sinmi sílé wa. Ká lè dẹ́kun àtànkálẹ̀ àrùn yìí láwùjọ wa. K1 Àyìndé Máyégún ló ní ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá.
Alhaji Wasiu Ayinde Marshall, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ló ń gbà ládùúrà fún gbogbo wa wípé àìsàn burúkú kò ní kọlù wa o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà kìlọ̀ kí ìṣẹ̀lẹ̀ aburú kòrónà má bàa tójú rẹ̀ ṣẹ̀. Ó jẹ́ yà kó sínú ilé rẹ̀ kóró.
Kóró, à ń bọ̀, à ń bọ̀ lẹ́ẹ̀kan sí i. Jésù tó fún mi, bá mi mú hand glove méjì, sanitizer àti mask kó gbé fún mi, face mask. You love my smile. I smile like the way I get angry. Anything for me, ma. Anything for me. Nothing for you, o yàtọ̀ sí prayer. God bless you. Ah ah, o lè wá náà ìwọ wọṣọ. What? Ẹ̀hẹ́, jẹ́ àpolówó lẹ́ẹ̀kan sí ká sọ fún àwọn ọmọ Nàìjíríà a fẹ́ sọ̀rọ̀, ẹ ti rí rí nǹkan sí rí. This is even mi ò fẹ́ fi lè bọ́mọ̀ mi gan àti ẹ̀mọ́wájú àmì yìí. Akọ ìwà èmi mọ́ dé kọ́dùrú.
Àsìkò yìí la ní láti ṣàmójútó ìmọ́tótó. Torí àjàkálẹ̀ àrùn tó ń ṣayé ṣì bá ṣìkò lọ́wọ́. Coronavirus dìgbòlugi àrùn tó ń dáyà já wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ká mọ́kànbalẹ̀, kò sí ṣòro. Wọ́n ní tá bá ti rẹ́ni tó ń wúkọ́ ní lemọ́lemọ́ tó tún sí. Tí ò lè mí lọ sókè sílẹ̀ tí gbogbo ara rẹ̀ tún gbóná. Kájú sáwọn elétò ìlera kó tètè bá wa mójútó. Ọmọ ìpínlẹ̀ Èkó, ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá. Wọ́n ní ká mi àfọwọ́ wa pẹ̀lú sanitizer tó lápọ̀ nínú. Wọ́n ní ká mi àbomú bẹnu pẹ̀lú nose mask, ká má ṣàìgbọràn rárá. Wọ́n ní ká mi àyẹ̀rà fún gbogbo àkójọpọ̀ pátá tó lérò
Àkójọpọ̀ náà ni a fẹ́ sọ̀rọ̀ sí.
Ká lè dẹ́kun àtànkálẹ̀ K1 Àyìndé Máyégún ló ní ká gbọ́ràn síjọba lẹ́nu.
A fẹ́ sọ̀rọ̀ nípa àkójọpọ̀.
Ká lè borí ogun coronavirus pátá.
Alhaji Wasiu Ayinde Marshall, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ló ń gbà ládùúrà fún gbogbo wa wípé àìsàn burúkú kò ní kọlù wa o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà kìlọ̀ kí ìṣẹ̀lẹ̀ aburú kòrónà má bàa tójú rẹ̀ ṣẹ̀. Ó jẹ́ yà kó sínú ilé rẹ̀ kóró.
Jésù tó fún mi, please, this thing, Bá mi soak ẹ̀ sínú hot water, fi hot water sí, torí tí n bá yọ ilé mi máa need láti fi wipe ẹnu mi. Ó gbọ́? You put soap and then hot water, you make it after taking this. I'm going to do that once again. How are you? Somebody called me now. I called you before, but I think maybe you are busy. I will talk to you later, please. I'm sorry. Tí ọwọ́ èèyàn bá gbẹ, tó bá ní omi lọ́wọ́, ó possible kó ṣe kí ni. When you have water in your hand, when you want to wear your glove, kò ní jẹ́ kó fast. Ṣé ti yé bẹ́ẹ̀? You can see it. When I have my sanitizer nàgbà tí ò ti gbẹ, alcohol ni, so ó jẹ́ kó stitch bẹ́ẹ̀ kọ́ kó. Thank you. The Almighty God will answer our prayer. He will bless us. He will have mercy. Àwọn tó sick ó máa heal wọn. That is it. Oh yeah, once again. Albert. Albert tí ẹ wà ẹ sanwó fún.
Àsìkò yìí la ní láti ṣàmójútó ìmọ́tótó. Torí àjàkálẹ̀ àrùn tó ń ṣayé sí bá ṣìkò lọ́wọ́. Coronavirus dìbòlùkì àrùn tó ń dáyà já wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ká mọ́kàn balẹ̀, kò sí ṣòro. Wọ́n ní tábà ti rẹ́ni tó ń wúkọ́ ní lemọ́lemọ́ tó tún sí.
Kò sí ṣòro.
Tí ò lé mi lọ sókè sílẹ̀ tí gbogbo ara rẹ̀ tún gbóná. Kájú sáwọn elétò ìlera. Wọ́n tètè bá wa mójútó.
Bẹ́ẹ̀ni, Ẹ pé Sanwó-Olú.
Ọmọ ìpínlẹ̀ Èkó ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá. Wọ́n ní ká mi àfọwọ́ wa. Pẹ̀lú sanitizer tó lápọ̀ nínú. Wọ́n ní ká mi àbòmú bẹnu. Pẹ̀lú nose mask ká má ṣàìgbọràn rárá. Wọ́n ní ká mi àyẹra fún gbogbo. Àkójọpọ̀ pátá tó lérò púpọ̀ nínú. Wọ́n ti sọ pé ká sinmi sílé wa. Ká lè dẹ́kun àtànkálẹ̀ àrùn yìí láwùjọ wa. K1 Àyìndé Máyégún ló ní ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá.
Alhaji Wasiu Ayinde Marshall, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ló ń gbà ládùúrà fún gbogbo wa wípé àìsàn burúkú kò ní kọlù wa o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà kìlọ̀ kí ìṣẹ̀lẹ̀ aburú kòrónà má bàa tójú rẹ̀ ṣẹ̀. Ó jẹ́ yà kó sínú ilé rẹ̀ kóró.
Ìpolówó nìyẹn. We also need to listen to music. Àbí kò dáa ká gbọ́ music? Music ó ń ṣara lóore. Music is also life. Ẹ jẹ́ a gbọ́ music. Ṣé ti rí? A fẹ́ sọ̀rọ̀. Mo máa play orin short short short, máa play bíi mẹ́ta. Jẹ́ kọ́kọ́ play Christian. Mo ti polówó ní tí wọ́n ní ká sọ fún yín ní ìpínlẹ̀ Èkó, ní Èkó, but ṣé mo pàwọ̀ sí lẹ́kọ̀ọ́. Máa play ẹ̀wọ̀n 3 3 minutes. It is easy to put on powder. Tolu, I think it's okay now. Give me, I want to wipe my nose, my face. Tí gbogbo. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Tolú. Good afternoon.
Gbogbo wash your.
Òkú iṣẹ́.
You know me, I love to eat my lips at times.
Ó ṣe òun ńlá
Tí bá fẹ́ rẹ́rìn-ín.
Ó ṣẹ̀gàn dògo nínú ayé mi. Ó mú mi gbàgbé o ìbànújẹ́ ayé mi. Ẹ wá bá mi jó, ìdí ọpẹ́ mi rèé. Ẹ wá ká kọrin sí Olúwa, àtóbi jù, ọba ìfẹ́. Enter his gate with thanksgiving.
Ẹ lọ ra cassette yẹn, music tí mo play yẹn sìn. Yes, a ti sọ àwọn tó ṣe é.
To the Lord, because he's worthy, worthy to be praised.
Yes.
Ṣé o ṣe?
That's another one we're going to play. Kí ló fẹ́ fà yẹn? Kí ló fẹ́ fara sí àti?
Bàbá oníkàsí mi o. Bíbọ̀ ṣe Àyìndé ọdẹ o.
Àyìndé mi wá sí i. Ẹ jẹ́ kí n polówó lẹ́ẹ̀kan sí i. So we go straight to the point. Ọlọ́run ṣàánú wa. Water is good for the body o. Ṣé ti rí? This also is good. Sanitizer àti ń sọ yẹn. But wọ́n tún sọ ń sèmi ò gbúdọ̀ sọ yẹn jáde. Wọ́n send nǹkan sí mi lénìí, mi ò gbúdọ̀ sọ jáde as a child of God. Tán ni wọ́n fi ń ṣe. Ṣó ti yé? I'm coming now. We go straight to the point. It's not going to be short, long, but I'm going to talk.
Àsìkò yìí la ní láti ṣàmójútó ìmọ́tótó. Torí àjàkálẹ̀ àrùn tó ń ṣayé sí bá ṣìkò lọ́wọ́. Coronavirus dìbòlùkì àrùn tó ń dáyà já wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ká mọ́kànbalẹ̀, kò sí ṣòro. Wọ́n ní tábà ti rẹ́ni tó ń wúkọ́ ní lemọ́lemọ́ tó tún sí. Tí ò lé mi lọ sókè sílẹ̀ tí gbogbo ara rẹ̀ tún gbóná. Kákí sáwọn elétò ìlera kó tètè bá wa mójútó. Ọmọ ìpínlẹ̀ Èkó ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá. Wọ́n ní ká mi àfọwọ́ wa. Pẹ̀lú sanitizer tó lápọ̀ nínú. Wọ́n ní ká mi àbòmú bẹnu. Pẹ̀lú nose mask ká má ṣàìgbọràn rárá. Wọ́n ní ká mi àyẹ̀rà fún gbogbo. Àkójọpọ̀ pátá tó lérò púpọ̀ nínú. Wọ́n ti sọ pé ká sinmi sílé wa. Ká lè dẹ́kun àtànkálẹ̀ àrùn yìí láwùjọ wa. K1 Àyìndé Máyégún ló ní ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá.
Alhaji Wasiu Ayinde Marshall, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ló ń gbà ládùúrà fún gbogbo wa wípé àìsàn burúkú kò ní kọlù wa o. Ṣùgbọ́n o, ẹ jẹ́ ká gbà kìlọ̀ kí ìṣẹ̀lẹ̀ aburú kòrónà má bàa tójú rẹ̀ ṣẹ̀. Ó jẹ́ yà kó sínú ilé rẹ̀ kóró.
Bẹ́ẹ̀ni, ìpolówó náà lẹ gbọ́ láti ẹnu àwọn tó polówó. Ẹ má sanwó, ọ̀fẹ́ ni. Ṣé gbọ́? Wọ́n ní kẹ́ ẹ kó sílé yín kóró. A ò ní rí ìṣẹ̀lẹ̀ burúkú, ò ní ṣẹ̀ sí wa, àbúrò ò ní dé bá ẹnìkọ̀ọ̀kan wa. Àdúrà àti ìfetísí ìgbọràn tí wọ́n ní ó sàn ju ẹbọ rírú, òun náà ni a fẹ́ sọ nípa ẹ̀ lẹ́ni. Ẹ ti rí táìtù mi ní ọ̀sán yìí. Father, in Jesus' name, my daddy, my Lord, my everything, my Savior, my Redeemer, my yesterday, today, and forevermore. God Almighty, I say thank you for everything you have done, for what you are going to do again. I cover my daughter with blood of Jesus, myself, blood of Jesus, and I declare my platform Holy Ghost Arena. I dip myself into the blood of Jesus. I command the fire of Holy Ghost to consume anything that's not of God in this vicinity, in this surrounding, in this flat, in this room, in this place, on this platform right now in the name of Jesus. My daddy, my Lord, please speak through my mouth. Lò mí bàbá, má lò mí lálò pàtì. Lò mí fún ògo rẹ, má jẹ́ ń tẹ́, má jẹ́ ń tí, má jẹ́ ń ṣìwé. Ohun tẹ́ fẹ́ kí n sọ gangan ní kẹ́ ẹ fi sẹ́nu ọmọ. Ọ̀rọ̀ náà wojú ajó jáde pẹ̀lú àṣẹ, kó jáde pẹ̀lú agbára, kó jáde pẹ̀lú ìtumọ̀ tó ní ọgbọ́n. Etí ìgbọ́ àti ẹ̀yà gbà ṣe etí àti ọkàn tó máa understand ọ̀run fi fáwọn ènìyàn. Ọ̀rọ̀ mi, Ọlọ́run jọ̀rọ̀ rẹ ni. Sọ́ọ̀dì tìrẹ ní ọ̀sán yìí, kó da oyin mọ́, kó da ayọ̀ mọ́, kó da adùn mọ́. Ọlọ́run jọ̀ọ́, gbogbo ibi tẹ́ fẹ́ kó dé bẹ́ẹ̀ náà ni kó dé, ibi tẹ́ fẹ́ kó lọ bẹ́ẹ̀ náà ni kó lọ. Olúwa jọ̀ọ́ ṣeun tuntun, jẹ́ ó tú àwọn onídìí sílẹ̀. Ọ̀rọ̀ náà má jò dá mi lẹ́bi ní ìkẹyìn. Bàbá gbàkóso.
Mo dúpẹ́ tó pẹ́ ti gbọ́. Ogunlógun, wàhálà oníwàhálà, ìdààmú onídààmú kò ní di tèmi. Èyí tó bá lò máa dìde ogun sí mi nítorí èyí tí mo fẹ́ wí ní ọ̀sán yìí, Ọlọ́run jọ̀ọ́, bá wọn wí, bá wọn jà, gbé wọn dè lórúkọ Jésù. Ìpinnu ọ̀tá, agbára ọ̀tá, Olúwa má jẹ́ ó ká èmi àtọmọ àtàwọn olólùfẹ́ mi pátápátá. Ibi ò ní wọlé mi, bẹ́ẹ̀ ni yóò rí. Kò sì ní bá wọn olólùfẹ́ mi, kò ní bá ọmọ mi o, bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù agbára wa, àmín. Thank you, Father. Welcome. Mo kí gbogbo ènìyàn, ẹ káàsán, ṣé dáadáa la bá yín? Àwọn kan ti wà ní ìrọ̀lẹ́ báyìí bí ọwọ́ aago 6 ní ìlú Nàìjíríà, aago 6 kọjá ìṣẹ́jú 15. Àwa tá wà ní ìlú Canada, ọ̀sán la wà báyìí. Àwọn míì sì ṣẹ̀ṣẹ̀ bọ́ sí àárọ̀, wọ́n ti bọ́ sí òru ọ̀gànjọ́, ẹlòmíì ìrọ̀lẹ́ náà ló ṣì wà. Mo wá kí gbogbo ènìyàn, ká má fẹ́ jọ́ púpọ̀, ká go straight to the point. Ẹ ti rí nǹkan tí àwa sọ, ní tí mo wá fún lénìí, òun náà ni ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé tí mo fẹ́ sọ nísìnyí. I first want to advise Fúnkẹ́ Akíndélé. Nigeria, I'm not going to say into ṣe, to be kindly with you, very wrong. Very, very wrong. But mo gbàgbọ́ pé ó possible tó bá jẹ́ àwọn ẹlòmíràn ló ṣe kí wọ́n go scot free. Ó possible kò tó bá jẹ́ pé ẹlòmíì ló ṣẹ̀ sí lọ́wọ́, ó possible kí wọ́n pardon wọn. A dúpẹ́ pé wọ́n sọ wípé wọ́n fẹ́ máa jẹ́ kí gbogbo ènìyàn, especially tí o bá ti sọ wípé o jẹ́ amòfin àbí tó bá ti sọ pé o ń kọ́, tó jẹ́ ẹni tó ń kọ́ ìlú àbí celebrity, that's it. Celebrity, àwọn tí ó ń ṣe dáradára tó jẹ́ àwòkọ́ṣe ní àwùjọ, àwọn náà ní celebrity. But nǹkan tí mo fẹ́ sọ fún Akíndélé ni pé èmi ò fẹ́ condemn it because a lot of people crucify her. And Bíbélì dẹ̀ sọ fẹ́mi, ó ní kí a sọ fún ẹnikẹ́ni tó bá lòun ò dẹ́ṣẹ̀. Ó ní ẹni tí ò bá dẹ́ṣẹ̀, nígbà tó mú Magdalene dọ́dọ̀ Jésù, ó ní kó ju òkúta ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn pátá, kò sí ẹnikẹ́ni tó lè ṣe kíni, tó lè ju òkúta, nítorí pé gbogbo wa la ti ṣẹ̀ tá a sì ti kùnà ògo Ọlọ́run. Ẹ nítorí pé gbogbo wa la ti ṣe kíni, lẹ́yìn ọwọ́ wa ò mọ́. Tí gbogbo wa ní ìwọ tó ò jalè, òun purọ́, ìwọ tó ò purọ́, òun ṣojú kòkòrò, ìwọ tó ò ṣojú kòkòrò, òun bínú. Kí ló ṣẹlẹ̀ gangan? Má tẹ fèsì yẹn wá o, mi ò support ẹ o. Ẹ jẹ́ ń land o. Tó bá tún tẹ fèsì yẹn, yá tètè lọ delete ẹ o, torí mi ò kí ń béèrè question, mi ò ń write pé please come and tell me reason why you press or you put one thing angry face on my this thing or kirikan kirikan. I'm not going to ask you. I'm going to block you ni. I'm not threatening you, and it's not a pride. I don't like it. If you allow me to land, if I land, if I explain myself, and whatever you don't like, I don't like this, the way you put it, you can explain yourself, you can write it under my comment, not insult me. And don't just press, I believe it's a mistake. If it's a mistake, check it and delete it or before I block you, okay? Because today I preach that I need peace, I mean patience. I want to love more, okay? That's why I preach that. I'm not saying in tó ń ṣe yẹn very bad, but tí mo fẹ́ sọ fún lẹ́nìí, in tó ṣe is a very very bad thing. Kò tiẹ̀ ṣe because tí wọ́n tiẹ̀ máa ń sọ fún wa, tó ń ṣe fún wa ní ìlú Nàìjíríà, I'm not going to condemn her, but in tó ṣe bad. And at the same time, mo fẹ́ sọ fún àwọn ibi tó ti gbà kọjá láyé, àwọn ìrìn àjò tó ti gbà, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí òun ló yẹ kó gentle jù. Kò sí nínú, honestly speaking, bó ṣe wà yẹn, when people are celebrating you, when you are winning and people are clapping for you, you don't know until tó o bá ṣubú, as in tó ń sá eré yẹn lọ, tó bá ti kù díẹ̀, tẹ́ bá ti wo àwọn tó ń sáré yẹn, tó ń sáré lọ báyìí, tó ń sáré lọ báyìí, àwọn tó jẹ́ kínní wọn tó bá ti lead, máa pàtẹ́wọ́, wọ́n máa ti hey, wọ́n máa pàtẹ́wọ́ fún you, no understand ní moment tó bá kàn lọ ṣe mistake, kó kàn lọ fẹsẹ̀ gbá lásán, tó kàn lọ ṣubú, bá kàn rí pé wọ́n kàn máa pàtẹ́wọ́ fẹ́ni tó wà lẹ́yìn. Wọ́n lè kọ́kọ́ ṣe bí ẹni ṣe bákan. Torí ẹ̀ mo fẹ́ sọ fún yín pé if you don't, tó o bá ṣe mistake láyé, o ò ní mọ at times bó o ṣe wà.
I used to look at this girl, I mean this woman. Bí àbúrò wa ló ṣe máa jẹ́, but she's a woman, not a girl. I'm sorry. I used to look at her. Àwọn èèyàn like ẹ̀ gan. Àti nǹkan tó ń ṣe, n tó ń ṣe tí àwọn èèyàn ń benefit nínú ẹ̀, táwọn èèyàn bá like kíní yẹn, don't believe they like you personally. That's what I nǹkan tí mo teach àwọn èèyàn lónìí ni pé some people love you for what you mean, what you can do for them, because they want to gain from you. Some people, they don't love you because they love you personally or your personal life or your personal, they nobody like you. They love what they can get from you. Are you getting what I'm saying? Ibi tó gbà kọjá láyé, he has a lot of enemy. One in the industry wọn, ẹ má má bínú o, gbogbo ẹ̀yin ará tíátà. Ẹlòmíín sí torí lè ní báyìí, ẹnìkan lòun fẹ́ nọ́mbà, mo kàn fẹ́ fún Liz, ẹnìkan nídìí nọ́mbà Lizzy Anjorin, ó lóun nídìí kíní ẹ̀ mo ní nígbà tó béèrè lọ́wọ́ mi, nígbà tó dẹ̀ fẹ́ bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní kàn ṣe kíní ẹ̀ kò gé wọn, kò sí ọ̀rọ̀ ẹ̀ ń bẹ́ẹ̀ o, torí mo ti pè é lénìí Lizzy Anjorin. Ẹ̀ Àríkẹ́ ọmọọṣẹ́ ló gbé. I will say it on the line because I call, and tó bá gbé lẹ́ẹ̀kan yẹn náà, you know everybody used to afraid of me pé bóyá máa record, bóyá Bọ́lá ni. I'm not a troublemaker. I love people and I want people to do the right thing when you, because ẹni tó bá ti jì sí kòtò, ó máa ń kọ ara àwọn tó bá kù lọ́gbọ́n ni. Tó bá dẹ̀ ti jì sí kòtò, bá lè jáde, ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Irú eré abẹ yẹn, ó tiẹ̀ gbúdọ̀ máa ṣe fòlàfòlò ń bẹ̀. Some people said àwọn tó máa ń kọ́yàn ní ẹ̀kọ́ láyé yìí, majority of them don't learn from their mistake. They still want to go, you understand me? Ṣé torí pé Ọlọ́run bá mi wọ ọmọ ẹ̀fun kò ní kú, kò ní ó máa pọ̀ sí ni? Akíndélé, because you are making it in your industry, you marry somebody, you have married many times, I'm not counting it for you, and it fail. And the people that you marry, even the one you marry before you marry this person, is a politician and is from Oshodi. Ẹ má má bínú o. The person is a politician. You know some area you have passed, when people pass that place, either kí wọ́n má gbórúkọ wọn mọ́, kán kúrò láti ibẹ̀ yẹn. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? You are so lucky. God answer your prayer. It help you, you be able to maintain. Nígbà tó wà ní Nàìjíríà, tó wá wá Nàìjíríà, tó wà ní Eme Estate yẹn, you need to be very what? Ìwọ ló yẹ kó o humble jù. In tó ṣe níjà yẹn, celebrating. What are you celebrating? You only want to show that I don't want to be measuring that guy because I know that n tí àwọn èèyàn, according to bí mo ṣe rí, that is Tolú Jésù tó fún mi, ta ni tèṣù mọ́lẹ̀ yẹn náà? Kí lorúkọ ẹ̀? Mo ti gbàgbé. Naira Marley. Sorry for you to know. Tèṣù mọ́lẹ̀, mo mọ̀ pé n tó ní fún. Are you getting me? Kì í ṣe mi ò sọ pé one particular people like this o, because ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní nínú industry yẹn. Àwọn industry kì í ṣe, kò dàbí ìlú òyìnbó. Yes, kò dàbí ìlú òyìnbó tán bá ti má sọ owó mi jẹ tẹ ibi kìíní wọlé mọ́ abẹ́ sínwín ni. I will curse you. Let me land. You ẹ fẹ́ kí n bẹ àbẹ́yẹ̀ sọ̀rọ̀ fún mi ni. Did anybody call me? Let me just talk jare, don't distract me. Ó ìtún gbé wá. Okay, say bye bye to jati jati o. Today, today na today o. If you stay there till I finish, ask those people yesterday, they press busy pressing like this. I don't even me kì í wà distract when you are pressing your angry thing, whatever you like, you press. When I finish, I do what? Na my phone you press that thing, I go block you. Okay, you go carry another head, another fake, go dey follow, not to see. Okay, all right? And it take you for some days. Okay, so if you want to listen, you want to understand what I'm saying, try to do what? Listen carefully. Àwọn tó fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ní ọ̀tá. For your information, your industry is the enemy. Yes, you have a lot of enemies.
You don't know. Ó fẹ́ nìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbé Òṣòdì kọjá, ó ṣe mi ò àwọn ọ̀fẹ́ kan sọ̀rọ̀ Òṣòdì. Ọ̀rọ̀ gbogbo gbogbo ọ̀rọ̀ o kì máa ń tán lórí àlábàáhùn. Tọ́ba ló ń purọ́ òun ni, tọ́ba ló ń jalè òun ni. Àwọn Òṣòdì, ọ̀rọ̀ gbogbo gbogbo ọ̀rọ̀ o, mi ò láwọn ló mú ẹ o, mi ò láwọn ló mú ẹ o. But ṣé o mọ̀ pé politician, ṣé wọ́n gbọ́dọ̀ mi? I know that some people can do that, they go scot free, but you cannot go scot free. You need to be very quiet. You need to be very, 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 very careful. You know, Nigeria naturally, no, they don't like progress. You know, I'm not saying that what you did is, I mean, you are very wrong. Kò tẹ̀ ń ṣe ìta ló fẹ́ ṣe bẹ́ẹ̀ dé, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Just to show àwa wà nínú ilé wa èrò rẹ and your husband yẹn mi tiẹ̀ mórúkọ tán ní orúkọ ẹ̀ ń jẹ́. He now said, nǹkan tó tún sọ ni pé ẹ wo Malians làwa, Malians ò lè gba ìjọba níbi tí Nàìjíríà ń lọ sìn àbí níbi tí àgbáyé ń lọ nísìn. Ẹ̀ ń gbọ́, Malians kò lè gba ìjọba. Malians míì pé mi ò fẹ́ porúkọ yín bákan ò, torí pé mi ò fẹ́ Ọlọ́run jẹ́ kíkàrí àwọn yẹn báyìí, because mo ti pray fún. I only tell you guys to, mo sọ fún jẹ́ pé if you want to do this, don't do that again, because ṣé rí tí àwọn ìjọba bá torí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí í pé díẹ̀díẹ̀, they will, there's some things that people Nigerians also doing and also celebrate that they are doing that is not right. It's not ìlú òyìnbó wọ́n gba àwọn nǹkan kan láàyè, but tí nǹkan náà bá legalize nílùú Nàìjíríà, you should respect the government and also you obey. This biblical, you obey your leader, especially when you know that you have enemy. Bí n ṣe wà yín sìn, wọ́n pè mí, wọ́n máa ní kí wọ́n lọ party, mi ò lọ. Wọ́n ní kí wọ́n ṣe léyìí, mi ò ṣe, mi ò jẹ́ kójú mi náà, because mo mọ̀ pé mo ṣe kí ni, ọ̀tá pọ̀ fún mi. Ẹni tó bá fẹ́ sunjẹ kò kí ń fi epo para. I know that téèyàn bá ti ń wá nǹkan tó bá wá rí àbí tó lówó, ẹlòmíì bó ṣe lówó yẹn sì tó ṣe bímọ yẹn sì, wọ́n tí ó lè ṣe, wọ́n lè ní ó tún máa ṣe kí ni, any problem. But you are still your business is still going on, all those things, and then you showing to the whole world that kì í ṣe pé bóyá ẹ tiẹ̀ tún jókòó, wọ́n compose ẹ̀. You are doing the video and you are saying, "Look at ẹbí wọ́n ní wọn ò fẹ́ràn more than kinní kan," and you show like this. Àyàn mi pé ẹ wo èrò ẹ ìwà ìwà mi báyìí pé kí ni wọ́n fẹ́ ṣe fún yín. Ẹni tó bá dẹ̀ ti béèrè pé kí ni wọ́n fẹ́ ṣe wọn, òun náà máa ṣe fún wọ́n. Lè rí kí wọ́n sọ pé wọn ò rí, but do you know what? They will see it because you have enemy. Wọ́n máa rí nítorí pé o ṣe kí ni, nítorí pé o loud. Wọ́n máa rí nítorí pé o ṣe kí ni, in tó ṣe yẹn náà, you are doing it for them to see. You ò ṣe torí mistake. Ẹ ti máa ń fi ní Nàìjíríà, is not your fault, but a dẹ̀ sọ nísìnyí pé by the time tí Nàìjíríà bá máa padà, tí the whole world bá máa padà bọ̀ sípò, there's some things that is not going to happen again. Bóyá kí a kàn máa para wọn ṣe bí wọ́n sọ pé wọ́n ń para wọn káàkiri àgbáyé, Ọlọ́run kúkú wá ń bá wọn pa wọ́n. Ẹ má lo ìbọn mọ́, òun lè pa yín systematically. Ìwọ ló mà. Are you getting me now? So you are doing that because ní Nàìjíríà, normally, naturally, people arúfin ni àwọn ọmọ Nàìjíríà. Òfin wà ní tòótọ́ o ní Nàìjíríà. Nàìjíríà no follow the rule ni o. Òfin ó wà ní Nàìjíríà. Ìwọ kò gbúdọ̀ pa ènìyàn, wọ́n máa pa ẹ́ padà. Ó wà nínú òfin Nàìjíríà, but people will still go ahead and keep people. But tán bá pààyàn, wọ́n máa sọ pé kí wọ́n dáríjì wọ́n. Ìwọ kò gbúdọ̀ purọ́, ò gbúdọ̀ jalè, ó wà ní òfin Nàìjíríà. Ìwọ kò gbúdọ̀ gbọ́mọ, ó wà ní òfin Nàìjíríà. Wọ́n ì máa go ahead and do those things, and then tó bá dẹ̀ ṣe tán, tàṣí wọn bá tó, wọ́n máa fẹ́ àánú. Are you getting me? Òfin wà ní Nàìjíríà, àwọn èèyàn ń rú òfin ni. Ìgbà tó jáde tó sọ wípé àwọn èèyàn wà nínú ilé òun, wọ́n lọ interstate nígbà tí Buhari declare kínní yẹn, mi ò fẹ́ analyse ẹ̀, tí n bá analyse, ó máa gùn gan. Ó nígbà tí àwọn Buhari sọ pé no more movement, kínní kan, lockdown, all those things. So those Naira Marley came, ó wà nínú kínní kan táwọn ṣe ń ṣe. Àwọn kan náà wà nílé wọn ní 100 people. Is a lie, it's a lie. That very day tí wọ́n declare ní Èkó, tí wọ́n declare l'Abuja, ó tó some days before they kán tó implement ẹ̀ ní Lagos. Ogun State, ó tó after some days also in Ogun State.
Kì í ṣe ọjọ́ kan ní gbogbo state ló lockdown. Ìgbà tí wọ́n wá take it serious ní Èkó, mo rò pé going to a week now. You getting me now? It's a lie. It's a bloody lie. But because they are celebrities, when they go to police station before, no police car, no police tí ò bá jẹ́ pé wọ́n ṣe láti òkè tí wọ́n kàn fẹ́ show pé òkè o, a kàn fẹ́ sọ fún yín pé you maybe you be doing that. Mo sọ sẹ́ pé things is going to change. Kò ń ṣe ní Nàìjíríà nìkan. Write it down. Ní the whole world, things is going to change. Many people, gbogbo nǹkan tó ní wọ́n ń gbì mọ́lẹ̀, wọ́n rì mọ́lẹ̀ tó ń cause a lot of things, problems. See, is to monitor, to track more than before, and to take things more people serious, to be more serious about crime things. They know, let me tell you, the whole world, àwọn tó ṣe meeting, tó ṣe nǹkan tó ń ṣe yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Nobody, àwa ni novice, but ìjọba àgbáyé wọ́n mọ̀ people are going to, it's going to affect àwọn America tó máa nídìí ẹ̀ jù, ibi tó ń ṣe nǹkan tó ń ṣe jù. You understand me? It affected them because tó bá fẹ́ sọ̀rọ̀ nípa technology, America is more, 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 more advanced. They get more. Tó bá gba 50 ní other country, America want to have 150. So surely it's possible. You understand? I don't want to, a lot of people, they so many things. Yes, ẹlòmíì guess right. Many people are guessing, bóyá nǹkan báyìí ló ṣẹlẹ̀, maybe it's this and that. Some people guess right. Ṣó ti yé bẹ́ẹ̀? This one said pé eléyìí sọ bóyá ó sọ 20%, eléyìí sọ 30%. Many people dey guessing right. Okay, you understand what I mean? Things going to change. And wọ́n sọ pé, ẹ mọ̀ pé èmi máa ń sọ ordinary, mo máa always pé when you a celebrity is a somebody, a good example, obedient people, somebody that love, because when you love your country, when you love your people, you know what you do? When you love your people, when you love your country, you obey, because you are telling the whole world you are a good example, you are a teacher. A teacher telling you not to, kó ní kó má jalè, ó lọ jalè. Ìwọ mi teacher tó sọ fún yàn pé má jalè o, but ìwọ ń jalè. Nígbà tó jáde tó ṣe báyìí, "I'm sorry, all of them are this, they are just they that lockdown. I don't want to say this now, but I just have to say it now because I want to do it as a surprise, but now I just have to explain." I know, but don't say me, I don't judge, I don't condemn her, but I know it's a lie. Okay, I know it's a lie. They even temper justice, they temper justice, but at the same time, ó ní ọ̀tá gan, ọ̀tá pọ̀ fún ẹ o. Ṣé wàá rí tó ṣẹlẹ̀ yìí? Bí mo ṣe sọ́ọ̀sì, kò ṣe pé bóyá mo sọ láti mọ̀ kí àbí láti repeat àbí láti crucify ẹ àbí láti ṣe kí ni, to support and to talk, I mean, even to make you sad again, but I want you to be careful. I want you to do what? I want you to be careful because among those one making money, making name, making ways in industry, your industry, you are one of them. You are one of them. And ó dẹ̀ ti kọjá nínú àwọn many things. Mo ti sọ̀rọ̀ ẹ rí, omi ò sọ ní burúkú o. Mo ní mo máa ń rí, mo nígbà kan, mo ní wọ́n play, mo ní àwọn, mo ní wọ́n gba sí game lóṣòdì. Ẹ Òṣòdì bó ṣe gbọ́ lọ game yẹn rèé. Nígbà tó lọ, mo ló gba, mo náà gba sí game lóṣòdì. Mo mọ̀, mo ti sọ́rí, wọ́n gba ẹ sí game. Tó bá dẹ̀ gbàyàn sí game, àwọn game àwọn tèmi nísìnyí báyìí, tèmi tún yàtọ̀. Tó bá ti gbẹ́ sí àwọn game kan níbi ibẹ̀ yẹn, débi àwọn èèyàn ló máa pariwo. Sanwó-Olú gan lè má rí, àwọn tó wà ní power lè má rí kiri ẹ̀, àwọn tó jẹ́ enemy ẹ̀ yìí, àwọn bíi colleagues ẹ, gbogbo wọn mi ìfẹ́ dárúkọ, àtàwọn friendship ẹ, àwọn ló gba kíni iná gbé síbi tí ó máa ti pẹ́ wò ó, because already wọ́n ti ń wá ẹ̀sùn sí ẹlẹ́sẹ̀, wọ́n ti ń wá, because you are progressing and ó tún bímọ, okó lóṣòdì, ó kọ ẹnìkan sí ẹ̀, kò pẹ́ sometime o, ṣe ló tiẹ̀ dàbí pé bóyá o ti ń fẹ́ bọ̀bọ̀ ìkan, kò tiẹ̀ yé wa. Kíákíá o ti lọ́kọ, o ti wà lọ́nà, kíákíá o ti lóyún, o ti bímọ. Gbàtọ́ tó máa bímọ, o tún bẹ́yọ kan, o tún jẹ́ méjì. Kíákíá o tún ṣe oyin, ṣe kinní lọ dáórí kinní kankan, oríṣiríṣi nǹkan. You are making this thing, and some people are just dey there, they don't use their star sef, they no fit go. Mi ò mọ̀ torí wọ́n ní má bínú. Nígbà yẹn wọ́n ń sọ̀rọ̀, wọ́n kàn ní àwọn Illuminati nínú ẹgbẹ́ wọn. Wọ́n ní wọ́n kọ̀ ẹ mọ̀ pé Nàìjíríà máa ń sọ̀sọ̀kúsọ, kò sí nǹkan tí wọ́n lè sọ síyàn. Wọ́n sọ bẹ́ẹ̀ ni o, mi ò ní ìwọ, mi ò pẹ́ bẹ́ẹ̀ o. Illuminati ni gbogbo yẹn is a Illuminati.
Nìkan kìnìkan kìnìkan, you understand me? Ọkọ ẹ̀kẹ̀rẹ̀rẹ̀, you use it o, ó máa ń bọ̀, ó gùdù o, pepper dem o. Ah, ọjọ́ tó lọ́ọ́ bá tún fún mi lọ́kọ mi ìfọ́kọ mi, èmi náà mi kàn ń pepper dem ni. You dey pepper dem, those people you dey pepper with your husband sef, do you think they will like you ne? They be looking for your ẹ̀yin náà ẹ ti wá kó ẹ gbé igbó síta this time around, but your husband sef dey behave like small boy, and you too pepper them, all of you. Ẹ mọ bẹ́ẹ̀ ta yín ṣe pọ̀ tó, tẹ́ ẹ bá ṣe mistake, ẹlòmíì ò ní mọ̀ pé ṣe rí wọ́n dé everybody ní. Nísìnyí mo níjọba máa yàtọ̀. Nàìjíríà orí wọn sílẹ̀ bọ́n ṣe wà yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, wọ́n máa fún yín lówó lóṣooṣù náà tó bá yá. Go and write it down. But ẹ̀yin Nàìjíríà kò ó máa yàtọ̀, kì í ṣe Nàìjíríà nìkan, all over the world. Bẹ́ẹ̀ ni, láti má lo ìbọn, láti má lo àdá àti ọ̀kọ̀ àti gbogbo nǹkan, wọ́n mọ̀ nǹkan tó lè fẹ́ sí ìgboro táwọn èèyàn máa kú lọ. Ẹ ti rí àwọn China, wọn ò ní ìrì láti lo ìbọn, ṣe máa lọ ṣe ìbọn ammunition, ẹ ṣe máa smuggle ẹ̀ wọlé. Wọ́n ti mọ tó máa fẹ́ sí ìgboro fọ̀fọ́n. Ìjọba wọ́n fẹ́ burú, wọ́n fẹ́ burú mọ́ everybody báyìí. Wọ́n ṣe bíi pé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n máa ní shut down. Ìgbà tó ní kí Nàìjíríà shut down ló shut down. Ìgbà tó ní Canada shut down ló shut down. Ìgbà tó máa ní kí ìlú kìíní kan shut down ló shut down. They know what they are saying. But ọ̀rọ̀ bèbí yìí là ń sọ. Pepper them, you and your husband. Ó ti mọ́, ó ti lọ́kọ. The Lord has given you the husband, àbí? Glory be to God. Congratulations, and I'm happy for you. Keep your be okay, do your things, but in tí ó bá ti jẹ́ bí mi offence, wọ́n máa wá ẹlẹ́sẹ̀ sí kíákíá ni wọ́n máa bring it down. Nàìjíríà, they will just bring you down. Àwọn tó mọ̀ ẹ̀rí yẹn wá kọ́ rí pọ́n kàn gbójú sẹ́gbẹ̀ẹ́ ni, kàn gbójú sẹ́gbẹ̀ẹ́. Nàìjíríà, wọn ò ní, wọn ò lọ́gàá. Wọ́n mọ̀ ẹ̀rí, wọ́n lè wá sórí social media kan ní wọn ò rí ẹ̀rí. Ṣé ti yé? Ẹ tún wá lọ ṣe wọ́n ní lockdown wà. Àwọn twins yẹn, níbo ni wọ́n kó wọn sí ganan gbà the time tẹ́ ń ṣe party yẹn? Anything you cannot do, you are not even, you cannot, I don't see your children there. Wọ́n lè wà nínú ilé mbẹ́ o, but àwọn ọmọ kan náà tún wà nínú ilé yẹn, wọ́n young, wọ́n kéré. How old ni wọ́n? Gbogbo ọ̀nà máa ti sample round, gbogbo ọ̀nà máa ti sample round. And moreover, má jẹ́ ntọ́ ẹ́, majority of people tó wà mẹ́mí ni wọ́n láìsàn mílíọ̀n apart from corona, wọ́n máa mí máa láìsàn mẹ́ẹ̀ majority. Kí ló dé? Poverty in Nigeria ó jẹ́ káwé èèyàn lọ sínú ilé slavery. They now see things as if other thing táwọn èèyàn bá ti ń ṣe nǹkan tó kàn natural, tó kàn, those things tí wọ́n ṣe yẹn is a normal, is a common thing to white people. That is the why they get together in the party. But those things, àwọn èèyàn tí ò lówó bẹ́ẹ̀, wọ́n máa wò bí bàbàrà ni. Wọ́n ní àìwò bọ́n ṣe throw party náà, ṣe kinní kan. Mi ì sọ pé owó kọ́ ni o, ṣó ti yé? But poverty is very, very rampant in Nigeria. It now put a lot of people in slavery in Nigeria. I will tell you the truth, but I will tell you, I will advise you again. Kí Fúnkẹ́ Akíndélé, you have enemy o. Ọ̀tá pọ̀ ju enemy lọ fún ẹ o. Ìrìn àjò tó o ti rìn, mi ò fẹ́ sọ̀rọ̀ tó ti bá sọ̀rọ̀ púpọ̀, mo máa lọ. Tí bá ní kí n deep, kí n máa deep, èmi máa ń deep gan, máa dig deep. Ṣé ti yé? I will dig deep, but I don't want to dig deep. Gbà yín náà máa jẹ pé ó máa ń tàkì àwọn ìkànnì, ó máa ń tàkì àwọn ìkànnì. You get what I'm saying? A lot of people ló sì rìn. Bá a ṣe sọ pé wọ́n lockdown yẹn, àwọn kan rìn tí wọ́n di wọ́n mú náà. Yeah, ní Nàìjíríà tí wọ́n rìn tí wọ́n di wọ́n mú, but kì í ṣe everybody. But you know, for your own security, for security purpose náà ni when they say stay inside. Àwọn tó ní kẹ́ ẹ dúró sínú ilé, wọ́n mọ̀, wọn ò kúkú réyàn detect náà pé wọ́n ní kinní yẹn púpọ̀, but nǹkan tó ì máa pa wọ́n, tó ì máa kọ́ sí kinní yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe sí gbogbo pé kẹ́ ẹ dẹ̀ dúró sínú ilé. Ó dà pé wọ́n fẹ́ gbòòrò, wọ́n ní kẹ́ ẹ dúró sínú ilé káwọn èèyàn kẹ̀dẹ̀rẹ́ kó má tún lọ síta. Fúnkẹ́ Akíndélé, you really fumble. I like you, you understand me? But you know, normally, naturally, Nigeria actors, Nigeria celebrities, their pride is too much for them. Pride also costs you that disgrace. We are very, very, Nigeria, we have this thing, pride ni wọ́n pè. Òyìnbó, let me tell you something. Tí wọ́n bá ti ní wọ́n sọ̀rọ̀ báyìí, ẹ́ Tó bá ti ní wọ́n sọ̀rọ̀, you know that lockdown, you know that tó bá jẹ́ ìlú òyìnbó, tó bá ti ní lockdown, things must not be like this. You too, you obey it. But because normally ni wọ́n kàn máa pè celebrate àwa lánàá ìlú. Malia ló ní ìgboro, Malia ò ní ìgboro. Ọlọ́run ló ní gbogbo ayé àti ọ̀run. Nàìjíríà yẹn náà belongs to ní ọwọ́ lọ́wọ́ báyìí. Àwọn tó wà ní ipò, tó wà ní agbára, Buhari òun ni president. Kí ni bo ni wọ́n ní Gbàjàbí wá? Àwọn èèyàn, àwọn government, àwọn power. Lagos State belongs to tani? Ó belongs to Sanwó-Olú. Àwọn èèyàn tó wà ní power, àwọn ló ní tó wà ní Lagos State, tó wà behind Lagos ní tó wà tí agbára tó ń gbé Lagos State lé lọ́wọ́, àwọn ló ní, kì í ṣe àwọn yẹn. I tell you, Nigeria, we have to change from our many things that cause trouble for us. And many, many people kẹ̀dẹ̀rẹ́ tó mọ̀ pé ó ti gbé petrol dání. Gbogbo ibi tó máa máa rìn síbi tó ti gbéná dání ni. Petrol wà lọ́wọ́ ẹ, petrol wà lọ́wọ́ ẹ, petrol wà lọ́wọ́ ẹ. Gbogbo ibi tó máa máa rìn sí, gbogbo tẹ́ máa máa ṣe bí spirit tẹ́ ti bí spirit tẹ́ ẹ mú wọ̀nyẹn, àwọn vodka tẹ́ ẹ mú yẹn, then gbogbo ibi tó máa ti gbaná, tó máa ti gbaná, tó máa ti gbaná, tó máa ti gbaná lè máa máa lọ káàkiri. You have to change. Ó ní mo sọ tẹ́lẹ̀ ṣe mi pé mo sọ, mo ní the way people used to do things before, you can't do it again. Ètò àwọn kan náà mo yìí ń bọ̀ níjọ́ kan, wọ́n sọ pé ẹ tó máa sọ̀rọ̀ sójú social media orí àwọn celebrity náà máa, kì í ṣe celebrity ló ṣe yẹn. Àwọn kan mo sì ní fídíò yẹn, mo èmi download ẹ ní àwọn apààyàn má gbowó tó máa láwọn máa ń pààyàn, àwọn lè pààyàn nítorí lágbájá àti lágbájá, mi ìfẹ́ dárúkọ anybody báyìí, ṣó ti yé? All those nonsense must stop because Nigeria, they are taking, they need advice. Ìjọba Nàìjíríà, gbogbo nǹkan gbúdọ̀ change. Òun ni mo ṣe máa ń pè é pé ṣé jẹ́ celebrity nìyí ṣá, kì í ṣe ìwọ nìkan. I'm not talking about you personally right now. Anybody that's not doing good thing tó dẹ̀ pé àwọn celebrity, because you know what, àwọn celebrity gangan ní Nàìjíríà yẹn, majority àwọn tó ṣiṣẹ́, mo mọ̀ pé ńgbà kan ó ṣe face for Adenuga, wọ́n ní wọ́n millions, ó ní personal connection with Adenuga, Michael Adenuga. Ó mọ Michael Adenuga. Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń sọ story ní industry wọn, ó mọ̀ gbá, ó mà wo owó wá, you understand me? And they be wọ́n ti download ẹ sínú game, but because tó bá wà nínú game yẹn, wọn ò ní jẹ́ kó tètè marry. But luckily for you, you get married, and those people tó set ẹ sí game tẹ́lẹ̀tẹ́lẹ̀, because ayé ẹ wọ́n fi ń gbá game tẹ́lẹ̀. Normally, the way they do to people in Nigeria, ladies in Nigeria, tó bá fẹ́ ga, tó dẹ̀ fẹ́ lọ sókè, àbí tó ti gbowó, as in tó gbowó, tó rí èèyàn fún lówó, tó ti ń control cash, wọ́n máa gbé ayé wọn sínú game. Ayé tó ń gbé sínú game yẹn, èmi ò mọ bóyá ọkọ ẹ wà nínú game o. Tó bá ní luck dáadáa, ẹni tó máa set fún ẹ̀gbọ́n á tún jẹ́ ẹni tó wà nínú game. Wọ́n máa ní Bọ́lá máa ń sọ̀rọ̀ game. You may not understand, but I'm just telling you advice. Mi ò fẹ́ kó pọ̀ because n bá ní kí n tú, mo máa ṣe àwọn èèyàn. And mo dẹ̀ mọ̀ dájúdájú pé èyí tó ṣe bẹ́ẹ̀dẹ̀ nínú ilé yẹn, tó kó àwọn èèyàn yẹn, other people do that also. Ọ̀dọ̀ àwọn ẹlòmíín gbà tó ń sọ̀rọ̀ Akíndélé, irú ẹni tí wọ́n ló tó lọ́mọ òun sọnù ní Ondo State, òun náà ṣe ti àwọn náà ṣe ti wọn ní Ondo, despite pé lockdown náà wà lóńdó. Gbà tó ń sọ̀rọ̀ Akíndélé làwọn sáré ṣe kí ni iná sáré lọ gbé kúrò. Wọn ò tiẹ̀ mọ̀ pé Ondo State governor kò tiẹ̀ rí tiwọn rò, ṣùgbọ́n àwọn tí wọ́n accuse wọn àtàwọn irọ́ tó ń pa ni àwọn èèyàn ṣe gbé wọ́n gbé fẹ́mi náà, àwọn náà ṣe party. A lot of people do that tí wọn ò dẹ̀ focus sí. But for you to know that the lot of ojú ló wà lára ìwọ, ọ̀tá púpọ̀ ló ní. Òbí ìbejì, ah, ìbejì twins, ṣọkùnrin àtọkùnrin lọ́mọ ẹ mi ti ẹ̀ mọ̀. Be careful, darling, be careful. Àwọn tó ń ṣe game pẹ̀lú ẹ̀ ń gbà yẹn, ó mọ̀ pé o ti kọ́ gbogbo àwọn kan sẹ́gbẹ̀ẹ́, o ti gbé new people, new people, o ti gbàgbé àwọn kan. Ojú wọn sì ń wò ẹ́, wọ́n ì ní kámẹ́rà pẹ̀lú, wọ́n sì ń bá ẹ lọ báyìí, bí pé kò jábọ́, bí pé kò tẹ́, bí pé kò ṣẹ̀sín. God forbid, ò ní rírẹ̀ mọ́ o. Ṣùgbọ́n wọn ò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Surrounding tó tiẹ̀ tún padà wá Nàìjíríà tó bá lọ, gbà tán ṣe kí yẹn fẹ́ o lọ settle for lọ́dọ̀ sọ̀hún yẹn for some time. Gbà tó wá yá, o wá padà wá sílé. Ilé gangan ni contact wà. Everybody knows. Tó bá ní owó ẹ, o lè ṣe làwùlàwù púpọ̀ mẹ́yẹn. Everybody knows. Bó bá jẹ́ Nàìjíríà mo wà sí, many people ò ní fẹ́ pè mí níbí báyìí torí pé mo lè record wọn kí wọ́n gbé wọn sójà ibọ̀. Tó bá jẹ́ Nàìjíríà, wọ́n á ti gbé mi lọ bá daddy mi gan face to face. Daddy mi gan á ti pè mí because wọ́n ti mọ̀ pé mi ì ní lè fọ́nbù. Nígbà tó bá ti pè mí pé, "Shut up, ó yá, kí ló fẹ́? Ọmọ dáadáa ni ẹ́, ó yá, máa ṣe báyìí pẹ̀lú, ó yá, mo lọ bá àwọn eléyìí, kó máa bá wọn ṣeré, kó máa bá wọn ṣe party, kó máa bá wọn ṣe báyìí, kó máa bá wọn ṣe báyìí." Èmi náà ti ṣe kí ni? You understand me? Let us respect our country. Let us respect the law. Let us respect God. People are taking this thing for fun. I believe ìyá ṣebí UK ní citizen ní ìyá ọkọ ẹ̀ àti àwọn ọmọ ẹ̀. Tó bá wà ní UK sí, wàá mọ̀ pé àwọn èèyàn ń sá pamọ́ sínú ilé, wàá mọ̀ àwọn èèyàn ń kú gan. Tó bá ti mú Amẹ́ríkà, tó mú Ìtàló, tó mú Spain, tó mú UK, ìlú wo ló tún kù? You understand me? Àwọn ìlú tó ń kú burúkú burúkú nìyẹn, tí wọ́n ń kú gidi. You will not have àwọn èèyàn torí ẹ̀ mo sọ ó láwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn èèyàn ń kú ní ìlú yẹn. You don't have mercy on anybody. You only have money to oppress people. You only showing that you are wá alẹ́nu gan, alẹ́nu pa ẹ lẹ́nu. A time is coming that everybody will be equal. Kì í ṣọwọ́ having given you money doesn't give you more than power. I mean, giving you power over another person tí ò ní. No. Àbí kí ló, no, kí ló tún ṣẹlẹ̀? If you don't like nǹkan tí n bá ṣe, òun mú kíní jáde pé ò like ẹ̀. Ìyẹn mi pé nígbà tí Buhari sọ pé lockdown wà, okay, lockdown yẹn kò tí wọ́n state máa ṣe wá decide jọ tí gbogbo wọn, because they need to do what? They need to prepare. Everybody need to prepare. Ọjọ́ lockdown yẹn, everybody oní pé ọjọ́ lockdown, nígbà tí Buhari ti announce, àwọn kan ń wá láti another state. It's not every day. Ọjọ́ tí Buhari announce, kì í ṣe gbogbo state, kò sí state tó implement ẹ̀ ní that very day. Okay, but I want to tell you now, celebrity or no celebrity, everybody must respect òfin ìlú. Gbogbo ẹ̀yin celebrity tẹ máa ń fi ọwọ́ pa idà ìjọba lójú, tó jẹ́ pé celebrity náà ni àwọn tí mo report yẹn náà count ara wọn sí, even MC gan, even Zaria count ara as a celebrity. They are also your friends before, or even up to today, because I always see you. Even 2014, you are the MC in Oshodi. I see you, and you, even when they want to, ìgbà tó ń fẹ́ fún wọn ní mọ́tò tí wọ́n ní wọ́n contest yẹn, àjọjọ jókòó ní MC, I mean you, I mean, kí lorúkọ ẹ̀, Fúnkẹ́. They are your friend. MC is your friend, it's your close family, you are close to them. But those one, they call themselves celebrity, you are police because you believe that you can call, okay, because of owó. Ìyẹn ni mò ń sọ lẹ́ǹkan pé having money, it doesn't give you audacity and power more than other person in Nigeria. Òfin, law should be law. Either you are big or small. Injustice is not good. I love what they did to you, but I'm telling you, be careful because you have enemy. Be careful because you are making ẹni tó bá ti ń ga, tó bá ti ń lọ sókè, you have to be very careful. Ìgbà tó ti wọ́mọ wọ́mọ tó ti rọmọ yẹn small, ṣé onígbà tó ti wá bímọ tó tiẹ̀ tó wá sọ pé olọ́kọ, ìgbà yẹn gan ló yẹ kó be careful jù, torí o ti gbé precious things dání, o dẹ̀ ti wà òkè, o tún ti kì í ṣe owó nìkan, o tún ti go more than before. O ti wà more responsible. Marriage is responsibility. Both your husband, you guys behave like a kid. You behave like a boys and girls. You are not behaving like a man and woman. What is your problem? Continue. You want me to curse you, àbí ìwọ tó ń gbé red red wọlé yẹn? And you ń tọ́ mi sùúrù o. Ẹni Wednesday, ìwọ tó ń gbé red red wọlé yẹn o. I don't like you, Martin, mo like because stop it now. Ṣé mo bú yín ni àbí mo sọ̀rọ̀ burúkú sí yín? Tí bá ṣe pé sí Auto Bola curse, curse, curse. When I tell you I don't like something, Ṣé you cannot even watch and gbé nǹkan jẹ ní kókan tí ẹ gbé mi ní? I'm not abusing you now. Tí bá curse sí animal, you know my curse used to come to pass yo. That time now, when they started praying that last year August, no coronavirus. I say, God, all the places that they are abusing me, Ọlọ́run o, gbẹ̀san o, láyé gbogbo wọn o, let them inside, wọ́n not step me down, oh Lord, step them down. Ṣé o ní step down? Everybody was step down now. Can't you see? Can't you see where I cry? And all over the world. In that time, somebody called me. Wọ́n sọ̀rọ̀ mi fún o. Wọ́n ní kó má jẹ́ kí n wá sọ́fíìsì ẹ̀ mọ́, pé kó lé mi. Ó wá pè mí nígbà yẹn, mo ní iṣẹ́ mi bá kúrò ní ọ́fíìsì ẹ̀, mo lọ́fíìsì ẹ̀ máa gbẹ. Ọ́fíìsì ẹ̀ gbẹ, kò rí nǹkan kan ṣe. Mi ò ṣépè fún o. Mo láwọn tó rí mi tó ní kó o ṣe bẹ́ẹ̀ fẹ́ mi, mo ní wọ́n kàn hate ẹni, but they èmi náà hate o, but they hate you. But mi mo jùlọ mo mọ̀ pé n tí Ọlọ́run gbé sínú mi, mo ń gbé kiri ni. Bẹ́ẹ̀ ni. Ó wá sọ nǹkan kan fún mi tí mo fẹ́ mú jáde. Ó ní, "Do you know they are too much on you?" Ó ní, "You cannot conquer them." Mo kàn dìde ní ọ́fíìsì ẹ̀ ni, mo kàn dìde lórí ṣíà ni. Mo ní, "My God will conquer them." Ó ní, "They are all over. The way they are, this one will talk, they come from this country, this one will stand from this country. They rise against me all over the world." Kì í ṣe àwọn ọmọ ìlú, àwọn Nàìjíríà tó wà all over the world ni o. They use them because of connection, because they believe that they are connected on my case. They are connected. Mo sọ fún Ọlọ́run, mo ní disconnect any connection, evil connection. Everybody, money, you step me down, God step you down. Use whatever gift God has given to you. Stop using it to disobey the country. Stop using it to rude. Stop me to disobey and to right people. It's your gift, not other person's gift. It's your talent. It's not my talent. Don't use your talent to ruin other people's talents. Respect your country. Respect the law. You busy shouting the government, government, government. When the government tó bá sọ pé kẹ́ má ṣe báyìí, má ṣe bẹ́ẹ̀. Let me tell you, if your God want to change a country, want to change a nation, he will choose. Ó lè tọ̀nà ọkàn ọba báyìí. Ọba yẹn ó lè jáde kó sọ pé gbogbo owó, bẹ́ẹ̀ ni Buhari mọ gbogbo kànnàkànnà tí owó Nàìjíríà wà. Let me tell you, tẹ́ bá sọ pé kò mọ nǹkan kan, those people tó wà ní power, tán ti wà ní House of Assembly, ẹ máa ní wọ́n ti débẹ̀, wọ́n ń pín mọ́tò. They just have to share because you too, you don't listen. You don't do what? You don't listen. Ara citizen lẹ́yìn, you are not a good example. And those people under you that you are training today to be disobedient ní kò ṣe pé láti kọ́ iṣẹ́ tíátà. Anybody tó wá síbẹ̀ yẹn, you are teaching them to be obedient, even to disobey their parents, to disobey whatever tó bá jọ́ lọ́kọ. Mi ò against ẹ o àná, because wọ́n máa sọ pé ó ń búyàn. Àwọn kan máa dìde sí wọn, máa ní kí ni Fúnkẹ́ Akíndélé tún ti ṣe fún ẹ? Mi ò bú ẹ o. Kí lè ṣe pé bóyá ẹ̀rù ẹ̀ ń bà mí, o ò lè pa mí jẹ. No, but I want good for you also and also for the country. God is telling me today what Nigeria will do that will be better. Nigeria will be better. Ó lè má ní títì bíi ti gbogbo ìlú òyìnbó, kí gbogbo ẹ̀ má rose lọ́jọ́ kan o. God is giving me some idea. We need also for the government to be changed. Ṣe rí government yẹn, tó ń bá hard in heart wọn, àní mo ti sọ bí eré dàbí joke, tó ń bá débẹ̀, tó ń bá ní good mind. If you that ẹ jẹ́ ọmọ ìlú, tẹ bá ní bad heart, your government can never be good. Tẹ bá jẹ́ disobedient citizen, your president, your government can never be good. Kì í ṣàwọn. The Almighty God will also turn their heart because you are ẹ̀bùrú. Ó máa jẹ́ káwọn náà wá bu ògiri because you are not doing the will of God. They can never do things. They too will not do the will of God. It's whatever you sow that the president and the people in power will be giving you. Àwọn ẹlòmíín béèrè, no food o, we want to eat in Nigeria, they are not giving us. That is, look at the food, the small one they are giving us. So if they bring all the food, sufficient food outside to share, the Boko Haram will come out and collect you to benefit goodness, abi? The gbọmọgbọmọ, the babalawo that killed those one that used to take your name of people to herbalist, Will also come out and collect o. How can food be sufficient? No, it's not possible. No wickedness here because it's not in Nigeria. Ibi tí mo wà ń bí kọ́ tí ìbá jẹ́ ogun ní ogun, ṣé àjọ dàbí ilé ni? Kò sí nǹkan tó dáa fún yàn kó jẹ́ pé ilé tí mo níyẹn, kó jẹ́ pé mo jẹ́ ọmọ citizen Canada tó tọ́, kó jẹ́ pé ilé kan kó tiẹ̀ jẹ́ àbọ̀ ní, kó tiẹ̀ jẹ́ orí small, kì í ṣe orí half a plot, orí quarter half a plot, I mean quarter half a plot ni mo ní sí, kó jẹ́ mi mo wà ní Canada, wà ń bíbà, má relax. Tó tún náà máa fún wọn 2,000 lóṣooṣù. Èmi ò qualify fún 2,000 yẹn. Mo ní ìwé Canada bọ̀, mi ò kì í ṣọmọ ìlú yọ. Tí wọ́n bá fún mi ní ìwé kan fún sọmọ di citizen lẹ́ni, biologically mi ò kì í ṣọmọ bí. Wọ́n kàn sọ pé mo ní wọ́n fẹ́ pa mí jẹ Nàìjíríà, pé wọ́n fẹ́ pa mí jẹ, kí wọ́n má jẹ́ kán pa mí jẹ. Àwọn àjẹ́ ọ̀sán gangan àti wizard ọ̀sán gangan òun ni wọ́n máa ṣe gbàyàn sí bíbá. Do you think anywhere, do you think is everybody is crying like that? Ẹ jẹ́ kó ṣì lọ jàre. Gbogbo ẹ̀yin celebrate orí burúkú tẹ́kọ̀ọ́ mọ́ máa oppress, tẹ́kọ̀ọ́ mọ́ máa ṣe orí burúkú yẹn. Ẹ wò ó, mi jealous anybody o. In Canada here, they use anybody, even ọmọ refugee, wọ́n lò fún face. Irú ètò fi ń lo àwọn celebrity fún face Nàìjíríà nìkan. Anybody. Ẹ wo ọjọ́ kan báyìí, mo lọ sí àwọn ibì kan tó ti ń ṣe edition, wọ́n mú ọmọ mi. I can't have time. Wọ́n mú wa lọ sí Amẹ́ríkà, ẹ máa san some kìíní kan. And again, mo tún wá jókòó, mo tún wá wò ó, mo san some owó níjọ́ yẹn. Mo wá jókòó, mo wá wò pé kí ni mo fẹ́ expose ọmọ mi sí at this moment? Ọmọ Nàìjíríà ni, but ní Canada ní bíbá àti ní Amẹ́ríkà, it's nothing to them. Àti kékeré náà ti ń make owó. Tó bá ti di 18 years báyìí, they can do anything for themselves, you understand me? But I sit down again. Mo lọ́nà mọ́mà mú mi o. Ètí ò ṣe celebrate gan, wọ́n fi nà wá, talkless of nǹkan kan mẹ́yẹn, àbí tí ò ṣe kinní kan. They, because of that, wọn mo kàn ń sọ fún yín ni o, refugee là wá. Wọn ò sọ pé mo jẹ́ refugee o. Anybody can, they can use anybody. You count yourself celebrating Nigeria. You put yourself as if Nigeria belongs to you alone. Even àwọn tó bá ń ṣe road transport yẹn, tó bá ti lè mọ̀ ẹ́ dáadáa báyìí, celebrate náà nìyẹn. What is celebrate gan? Celebrate ò gbúdọ̀ pààyàn, celebrate ò gbúdọ̀ disobey, celebrate ò gbúdọ̀ crook, celebrate ò gbúdọ̀ bá yéèyàn jẹ́. Celebrate jẹ́ tó wà loyal, tó dẹ̀ wà obedient, tó dẹ̀ kind, a good example. Àti sọ́lẹ̀ kan, you are using your celebrity attitude. Ẹ celeb ni nísìnyí, tá a bá ní táwọn èèyàn bá ní problem ní Nàìjíríà, mo ṣe sọ̀rọ̀ yẹn sì, mo mọyì àwọn celebrity tá a bá àwọn ìjọ kan, ẹnìkan tẹ̀ bá mi sọ̀ lánàá, wọ́n ní Oṣòdì Òkè ipe cousin tiẹ̀ ní òun àti sọ títóbi rẹ̀. Mo ní cousin ẹ, wọ́n làwọn tiẹ̀ ti pé ó sọ pé òun dá sí o. Mo ní à ṣó lẹ́nu pé wọ́n ní cousin òun àti sọ títóbi. Mo ní sẹ́ títóbi tí pé mo kò jókòó ni pé torí àwọn èèyàn béèrè lọ́wọ́ mi pé ta ni àwọn family torí ẹ̀ mo ní mò ń bọ̀ lórí ọ̀rọ̀ family wọn. You understand me? Wọ́n ní cousin ní Oṣòdì Òkè pẹ̀lú sọ títóbi rẹ̀. Ẹ pé wọ́n pè náà, mo kò wá gbà tí wọ́n pè kí ni. Normally, tí wọ́n bá ní problem ní Nàìjíríà, tí màá jẹ́ pé ojúṣàájú ti wà, ojúṣàájú wà. Ohun tó bá dé ní police station o, ọlọ́pàá kò ní sọ pé mo jẹ́ refugee kó wá sọ pé torí ẹni tó jẹ́ tí ò ṣe refugee kó ride mi. Ní tí wọ́n máa ń kọ́kọ́ kọ́ wa nìyẹn. Tó bá kọ́kọ́ dé sí shelter ní Canada, wọ́n á sọ fún ẹ pé don't let, tó bá gbé inú ilé, tó bá rí cockroach bẹ́ẹ̀, tẹ́lẹ̀ bá lòun ò túnṣe, pé ọlọ́pàá, pé nọ́mbà báyìí báyìí, má jẹ́ kí anybody ride ẹ, nobody. Ìwọ náà kẹ̀dẹ̀rẹ̀, o ò gbúdọ̀ wà violent, o ò dẹ̀ gbúdọ̀ ṣe nǹkan burúkú. So òfin wà. Mo n tí mo rí nínú àwọn ọ̀rọ̀ yẹn, ó disobey, ìṣẹ́jọ́ ìwọ náà, normal lifestyle yín ni disobey, domain disobedient, disobey, do things the way you want. You are the owner of Nigeria, no other people are not relevant. I'm not reading, mi ò read the comment o. No, Nigeria belongs to celebrity, belongs to àwọn tó bá ṣe báyìí, àwọn tó bá ti ṣe. Torí ẹ̀ náà ń sìn èmi kẹ̀, mi gbọ́dọ̀ máa mú bàbá Bọ́lá Tinubu ní daddy.
Mo máa ń sọ tẹ́lẹ̀ pé this not my daddy o. Me, I no dey like, I don't like to call people my daddy, only God. But in Nigeria, simply because ó mọ Adénúgà o, Fúnkẹ́ Akíndélé ó mọ Adénúgà for real. Michael Adénúgà ni mò ń sọ o, because I see that you know ṣòdì yẹn ń gbà yẹn, irú àwọn ọmọ success tó máa ń tẹ̀lé káàkiri, they know they always, wọ́n máa sọ̀rọ̀, they always talk. Only time kan táwọn ọmọ success máa ń tẹ̀lé káàkiri tó máa ń ṣe, they always talk, they talk. They always carry the matter, carry come to my house. No be say I dey ask them, I don't even know. I don't just know why they always, even gbogbo mọ́tò tó ń lò ń gbà yẹn, FS, ó lo FS, ó lo kiri kan, they will be talking all those things, you understand? But you have to be careful. You pepper them enough. Want people a good, if you want your marriage to be okay, you don't want to have calamity, you don't want to have crisis, you don't want to have problem, eh? I learn bí mo kàn ṣe jẹ́ pé mo wá bára mi lórí Facebook yìí. I know for those who are not a Facebook person, whatever you want to do, do it out of Facebook for you not to have more problem. Facebook will give you more problem. This social media, it will expose you. It's a place that àwọn èèyàn tó mọ̀ pé wọ́n máa wà disgrace, ibẹ̀ ni wọ́n ti máa ń wà disgrace. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa lé àwọn èèyàn kan ló ń fẹ́ wá sórí Facebook. I'm not saying people should not come on Facebook. If you come, it's a place that they are going to expose you, disgrace you, drag you on the floor like this, jẹ́ lẹ́nu yamayama. Anybody tí ò lè bá ẹ sọ̀rọ̀ face to face, á bá ẹ wí, á bá ẹ sọ̀rọ̀, á ṣépè fún ẹ, á bú ẹ, á fèbọ, á bú ẹ, á sọ story ẹ, á ní kàn gbé wá. Facebook, if you want a good relationship, you must keep it out of Facebook. Èmi ń sìn yín ní tí mo hate láyé mi, bí ìgbésí ayé celebrate wọn fẹ́ kó o ní secret. Tó bá dẹ̀ rí táwọn èèyàn bá ń stalk ẹ̀, tó bá ń stalk ẹ̀, tó ń monitor ẹ̀, tó ń tẹ̀lé ẹ̀, tó ń ṣe, they don't do that for good. At times people do it to look for your faults. They are doing it to me, they are doing it to many people. They are not doing it, they will tell you they want to know the person. Irọ́ ni. They are using, they looking for a way to nail you, they looking for a way to disgrace you, they looking for your mistake. And you see, bí mi ṣe jókòó yìí, ayé mi wà, wọ́n fi ọ̀rọ̀ mi kí mi lè ní ayé mi wà lọ́wọ́ Ọlọ́run, but wọ́n gbé ọ̀rọ̀ mi, àwọn ẹlòmíì gbé ọ̀rọ̀ mi sórí ju titi wọn lọ. I love you, darling sister. Ìwọ àtọkọ ẹ, bọ̀tá láàrin ọ̀tá ló wà. Kírísítẹ́nì máì tí wá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Máa ṣọ́ra. Níbi tí àwọn kan ti fẹ́ tó jẹ́ pé àwọn ló dúpẹ́, àwọn ló ṣèkà fún ẹ o. Wọ́n ń jayé tí wọ́n ò ní fẹ́ kó lọ́kọ mọ́. Ìwọ tún wá lọ́kọ, o tún lọ́kọ yẹn, o tún wá tún fáyẹ̀, o tún wá bímọ, o tún ní elélémẹ́. Mo ti rí àwọn celebrate tó ti ṣe báyìí, àwọn oríṣiríṣi máa ẹ ọ lára wọn ni o. Bóyá both of you always make fun of yourself. You also cause coronavirus, because mi ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ lamẹ́ríkà, ọ̀kan máa throw shade síra wọn, but it's not like Nigeria. Hatred, pure hatred ní Nigeria, 100% ní Nigeria gbà. Jealousy 100%, love is zero, gossiping 100, ká pull èèyàn down 100 náà ni. Make fun of somebody going through problem, tó bá ń ké kẹ́ máa rẹ́rìn ẹ̀, 100 100. People need to change you. Reason I will not support you rárá rárá, mo kàn bá sọ àwọn ọ̀rọ̀ fún ẹ, àṣírí ọ̀rọ̀ oríṣiríṣi, but I will not tell you that because you don't feel for those people dying. Some people are crying, you don't feel for them.
You are ẹ wá ń pọ̀, kì í ṣe champagne o, spirit lẹ́ ń pọ̀. Àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n gbóúnjẹ dání, wọ́n sọ. Àwọn ọmọ yẹn wọ́n ti sánlé. If you don't be, tá a bá tètè curb ìjọba kan curb celebrity náà, mo like bí wọ́n ṣe ṣe ń sìn. So other people also, kò sí nobody above the law. Ò bá tiẹ̀ ti date Sanwó-Olú rí, mi ò sọ pé state mi mà ló date Sanwó-Olú o, torí àwọn celebrity, torí ẹ má má dálé Sanwó-Olú rú o, mi mà sọ bẹ́ẹ̀ o. Nǹkan tí mo ń sọ, mi mà ló date Sanwó-Olú, but torí àwọn celebrity, torí celebrity kan níjọ́sí ó date, kí lorúkọ yìí tó kúrò mẹ́ẹ̀, Bọ̀dá Akin. Bọ̀dá Akin lè ralé fún obìnrin o. A sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹni wá fẹ́ bó sísì wọn fún wa. Wọ́n máa ní if you want to get money, must sọ báà lè ṣe fẹ́ kí n humble. Ẹ má tètè fún mi lówó, ìpè máa fi ba ti yín jẹ́ fún yín ní kọ̀rọ̀. Mi ì sọ pé Fúnkẹ́ Akíndélé o. Èmi tí mo sunkún fún going to fọmọ, mi ò sùn lóru. You cannot sleep. Oríṣiríṣi orin ni wọ́n ṣe fún mi lórí Facebook. Ìkànnì ọjọ́ òwújọ́ òwúrọ̀dọ̀ lèmi náà bá ń jó. Oríṣiríṣi àwọn èèyàn wọ́n ń bú mi. Ẹ̀yin Ọlọ́run ní by time tí n bá máa parí pẹ̀lú àwọn ẹlòmíì báyìí, ó lèmi ni máa bá wọn bẹ̀bẹ̀. Mo òjòwú jẹ́wú kò lè sùn lóru, èmi náà bá ń jó. Òjòwú jẹ́wú kò lè sùn lóru, òjòwú ni wọ́n káàtì ẹ̀ sí. Mo sunkún ni o. Èmi náà máa tún gbé mọ́ra ńgbà mi, ìgbà mi máa tún máa rẹ́rìn, máa tún máa dá wọn lóhùn. Very wicked, very jealous, very proud, very mean. Nigeria, ẹ stop òṣìjàre, ẹ obey. Èmi máa ń like láti obey. Ọlọ́run gbọ́. Àwọn èèyàn tí mi ṣe wàyí sí, wọ́n wa mọ́tò, wọn ò ní driver license. Wọ́n ní àṣebọ́lọ́pàá kan máa fún pé wọ́n tọ́ ọlọ́pàá òun tètè dá wọn yàn dúró. Mo ní èmi kàn máa ń rò ní pé tọ́lọ́pàá bá lọ dá mi dúró ńkọ́, tí wọ́n dẹ̀ ti sọ fún wa pé you must not drive when you are 6 months, when your driver license is over 6 months in Canada, tí o bá ti ń ṣe Canada driver license and you disobey. Many people asking me, why you not having car? Me ní driver license ni. It's not the people can dash me, I can get car of my size for now, but I just used to follow things. I do things accordingly. Àwọn tó mọ̀ mí náà South Africa, wọ́n mọ̀ mí. Yàtọ̀ sí ìgbà tí mo sọ pé wọ́n ní kọ́ lọ́ọ́ máa fọlọ́pàá mú mi South Africa yẹn, mi ì lówó. Tó bá gbé mo ṣe nǹkan burúkú ni mo ṣe máa sọ nígbà yẹn nìyẹn. Mo sọ̀nà ọ̀rọ̀ Pásọ Rántí yẹn. Pásọ Rántí sọ fún mi ní ọjọ́ kan, ah, kábíyèsí Ọlọ́run mi, ọmọ iṣẹ́ tá a kọ́kọ́ gbà ní ayé pé a kọ́kọ́ gba iṣẹ́ accounting, ṣọ́ọ̀ṣì yẹn láti gbà á. Bọ̀bọ́ yẹn ó fẹ́ ọmọ South Africa. Wọ́n fún wa níṣẹ́ yẹn níjọ́ yẹn lọ́hùn. A wá wí pé àtàbà tiẹ̀ ríṣẹ́ yẹn, wọ́n kó agba gbogbo slip ẹ̀, that's receipt, 14% tó wà lórí ẹ̀yìn la máa bá claim padà, then a máa gba percentage. A dẹ̀ ti rí pé bọ̀bọ́ yìí ó máa gba owó tó bíi forty something thousand. Forty something thousand yẹn ṣì máa tó bí èlò bíná ó ṣàpọ̀. Àwọn dẹ̀ máa sanwó bíi 4,000 to 5,000 fáwọn àná. Ṣe pé àwọn náà ṣe ń wá bá ṣe máa dìde ńgbà yẹn ká sanwó ilé ká ṣe. Ńgbà tí pásọ rántí mi ò tiẹ̀ sọ tán pé ó ní kó máa purọ́ mọ́ mi nìkan ló bá pe ex mi, ló ní iṣẹ́ yẹn kó padà wá pé wọn ò ṣe mọ́gbà táwa ti wá kó ṣọ́ọ̀ṣì àwa lọ. Àwa dẹ̀ ti submit iṣẹ́ yẹn, wá wá ń retí pé kí wọ́n sanwó fún ẹni yẹn. Káwọ́ ó ní ká lọ withdraw ẹ̀, a dẹ̀ ti submit ẹ̀ already. Àwa ni wọ́n ti submit. Ó ní kí bọ̀bọ́ yẹn máa halẹ̀ mọ́ wa pé bọ̀bọ́ yẹn mọ Scorpion. Wọ́n ń pe àwọn, wọ́n dàbí àwọn DSS, wọ́n ń pè wọ́n ní Scorpion ní South Africa ńgbà yẹn. Ó ní òun máa sọ pé wọ́n dẹ̀ ní ìyàwó ẹ̀ yẹn, ìyàwó bọ̀bọ́ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ kan bóyá ó wà nínú àwọn Scorpion ní South Africa, tó pé ọmọ South Africa ní ìyàwó bọ̀bọ́ yẹn. Ó lóun máa sọ fún bọ̀bọ́ yẹn kó pe Scorpion fún wa. Wọ́n wí pé, hey, Scorpion again? Ẹ̀mẹ̀pá àti ìníwèé. Àwọn èèyàn wicked o, ṣùgbọ́n wọ́n ṣe wicked, wọ́n ṣe ń plan bá Ọlọ́run plan tiwọn. When you are humble, when your word, when your way is true and is right with God. Now wọ́n nail ẹ̀. Akíndélé, you know what?
Wọ́n bá nǹkan lọ́wọ́ ẹ because wọ́n tún mọ tí wọ́n ò sọ́rí fáwọn èèyàn. Ó wá lò máa pe Scorpion. Bọ̀bọ́ yẹn bẹ̀rù, that my ex. Ó gbọ̀n jìnnìjìnnì jìnnìjìnnì. Èmi náà ń kọ́, mo wà bíi pé bí normal life mi gbà yẹn, bí ẹni tó ń ṣọ̀fọ̀ ni. Torí ẹgbà tí wọ́n padà dí pẹ̀lú mi, mo farabalẹ̀ ṣe é pè fáwọn èèyàn. Èmi Bọ́lá Fọláṣadé, lifestyle mi gbà yẹn bí ẹni tó ń ṣọ̀fọ̀ 24/7 ni. Mo béèrè during that time ni mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé if you don't have anything for me on this time, mo ní let me go and rest. But èmi Bọ́lá Fọláṣadé, mi ò ní kú bí ó ṣe yíyẹ láti máa ròyìn iṣẹ́ rere Ọlọ́run. Àwọn tó wá ikú tèmi ló máa kú náà, máa sọ fún mi pé this one die, this one die. Kò ń ṣe ọ̀dájú o, because people are me. Mọ mi ìsọ̀rọ̀ Nàìjíríà sí o. Mo wá dúró, mo bẹ̀rẹ̀ àdúrà láti òru ọjọ́ yẹn. Bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí ní alẹ́ àbí ní àárọ̀, mo gbàdúrà yẹn mọ́jú. Nígbà tó máa di 11 ní ọjọ́ kejì báyìí, wọ́n ní wọ́n dissolve gbogbo South Africa Scorpion. Kò dẹ̀ sí nínú plan tẹ́lẹ̀tẹ́lẹ̀ o pé wọ́n fẹ́ dissolve ẹ o. Òun fi alẹ̀ mọ́ mi, wọ́n dẹ̀ mí nìyẹn, wọ́n fẹ́ lọ pè wá nìyẹn. Ẹ mọ̀ pé wọ́n ti mo ti ní wọ́n ń pe ọlọ́pàá. Ìgbà yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní kó lọ máa fi ọlọ́pàá mú mi. Rántí wo ò ní ṣoríire. When I remember, lẹ́yìn ìgbà náà padà wá bá mi, ó ní kí n gbàdúrà fóun. Scorpion bí àwọn DSS yẹn ni mo ṣe ń sọ pé ni mo ṣe ń pariwo ọ̀rọ̀ sọ síbẹ̀. Ṣé Nàìjíríà ni mo fẹ́ sọ? Ṣé ní South Africa mo fẹ́ sọ? Ṣé nìkan táwọn èèyàn plan fún mi lẹ́mi níbi ìbàdàn mo fẹ́ sọ? Èmi máa rìn ní Ọlọ́run rí mi. Mo máa ń sọ, máa ní mi ò bẹ̀rù, nítorí pé Ọlọ́run ti jẹ́ kí n ṣe, ó ti jẹ́ kí n mọ nǹkan kan. Mo kàn sinmi sínú ẹ̀. Tí n bá jẹun, màá dán lójú. Tí n bá ti sùn, mo fọkàn mi balẹ̀ nínú Olúwa. Tó o bá tọ́ṣọ̀ mi jù, Ọlọ́run á tọ́ṣọ̀ ẹ. Tó o bá lọ fẹ́ extend ìpọ́njú fún mi, Ọlọ́run á jẹ́ kí step down tiẹ̀ náà, ìpọ́njú ẹ á lọ, á gùn. You don't do that to people. But Akindele is not, kò ń ṣọ̀rọ̀ ẹ̀ bọ̀. Mo fẹ́ kó o ṣọ́ra ẹ̀. Ẹni tó bá ti wà bí Nàìjíríà ṣe wà yẹn, normally kó o tiẹ̀ ṣe dáadáa, wọ́n wá ṣubú ẹ̀. Talkless ọ̀gbà tó wá ṣe mistake. Àwọn tó ṣe dáadáa, wọ́n ń gbé wọn ṣubú. Talkless of àwọn tó wá ṣe mistake. Ó ṣe mistake, darling. Don't do that again. Pepper them. Mo mọ̀ pé oṣù máa wàá máa rántí pé bọ́lọ̀ ń ṣe ṣe fún ẹ yẹn. Wọ́n tó pepper. I know bí tó sọ̀rọ̀ dé gan yé mi. Èmi gan mọ̀. Bóyá àwọn olórin kan wàá tún wá lọ gbé àwọn míì. And bọ̀bọ̀ yẹn gan, don't cobalize that boy, because I know I don't want to talk about Naira Marley. Naira Marley, I just, mi ò mọ wọn ní demon, but èmi jọ like bọ̀bọ̀ yẹn tó kàn tiẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ gentle gentle yẹn. Ó ọmọ Nàìjíríà ṣe mọ̀ pé téèyàn bá ti ṣe radical tó ṣe yàmàyàmà mẹ́, àwọn ọmọ mi wọn ò fẹ́ radical, but the situation of Nigeria make them to turn to whatever. Téèyàn bá wò tó bá kúkú gbà fún Ọlọ́run nílé ayé pé tí n bá kúkú lówó náà kọ́ ṣe bó ìmọ̀ akúnjọ kan, tó bá gbà fún Ọlọ́run, wàá fẹ́ radical, wàá fẹ́ bẹ́ síta pé wo bí mo ṣe ń tiraka ní ọ̀rọ̀ Ọlọ́run, ṣọ́rọ̀ Ọlọ́run, ṣọ́lọ́run wà. Èṣù á máa pọ́n ẹ lójú torí pé wọ́n ó fi ìgbéraga, ó gbéraga sọ́lọ́run, Ọlọ́run gbé wá sáyé, ó ń pọ́n àwọn èèyàn lójú, ó ń di. And again, this time around, ẹ̀yin gangan lẹ lè bẹ́ṣù jà, kó gbẹ́sẹ̀ kó tèṣù mọ́lẹ̀. Ẹ́ Akíndélé, ó wá gbẹ́sẹ̀, ó tèṣù mọ́lẹ̀. Ẹ́ ó wá lọ ń sọ pé kinní kan, òjò tó rọ̀ nìbàdàn ló kápátá, ló kápátá, ló ṣí, ó wá ṣí yín lásọ sókè. Òjò yẹn, atẹ́gùn yẹn ni òun ni. Tó bá yẹ pé gbẹ́sẹ̀ kó tèṣù mọ́lẹ̀, ẹ́ gbẹ́sẹ̀ kó tèṣù mọ́lẹ̀, tó bá jẹ́ yẹn ló kọ́, ó lè da. Òjò tó rọ̀ nìbàdàn yẹn ó kápátá o. Sorry for the loss. Má bínú for the disgrace o. Ẹ ṣé. Èmi gbàdúrà, èmi tí máa ń sọ̀rọ̀ mi máa ní à àwọn tó mọ̀ bó tí ó kò ṣẹlẹ̀ pé ṣé ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé tọ́lọ́run bá lo èèyàn fẹ́ lòmíì á gbàgbé. Wọ́n ní tí wọ́n ní oore pẹ́, àṣìírè gbàgbé. Oore ṣe kí ni? Ó pẹ́, àṣìírè gbàgbé. Àwọn ẹlòmíì tí bá wò ń gbà míì máa wá pé kì í ṣe pé bóyá mo sọ pé mi mo dáa jù, ṣùgbọ́n ṣé o mọ̀ pé kéèyàn kàn tiẹ̀ wò máa wá pé ẹni yìí kò tiẹ̀ lè ṣe thank you, ó dẹ̀ ti gbàgbé gbogbo nǹkan tá a ti ṣe nìyẹn, ó ti yá gbàgbé. Wọ́n ní oore pẹ́, àṣìírè gbàgbé. But bí ayé ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká respect òfin. Tí ìlú wa bá lòun ò fẹ́ nǹkan báyìí, ẹ má ṣe é. Iṣẹ́ tí mo ń ṣe nígbà míì ó nira àti wọn máa ní à Auto Bola máa jáde, ó máa ní connection mà ní ẹ̀. Ọlọ́run ló ń connect èèyàn. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe tán fọlọ́run, tó bá ní don't go out, don't go ni. Tó bá ní sit, sit. Tó bá ní go, go ni. Tó bá ní kó má jáde, tó bá ti jáde, ó mọ̀ pé tó bá ti bá pàdé mẹ́ kó ta ló fẹ́ bá sọ. Oyin bẹ́ẹ̀ kò ti dáhùn, kó o lè ná, kò ṣeé bú, kò ṣeé nà, kò ṣeé bá jà. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò ṣeé rí fín, ò bá rí fín kò dún, ò bá yín kò mọ̀, ò bá má yín kò tiẹ̀ ṣe nǹkan kan, ò bá kú bá ń sá, ò bá wà láàyè. Bẹ́ẹ̀ ni, tó bá ti wá ròrè ọ̀fẹ́ gbà, tó bá ń ṣe tiẹ̀, kí ló tó ṣe jẹ́jẹ́? Kí ló dé ńgbà tó bá ń ṣe tiẹ̀, kí ló tó ṣe jẹ́jẹ́? Èmi tí máa ń sọ máa ní àmúmọ́ Ọlọ́run tí mò ń sìn. Honestly speaking, he will give me best of the best when it is time. Wọ́n ní wọ́n fẹ́ pe scorpion fún mi ní South Africa. Òru ọjọ́ yẹn ó dissolve ẹ̀, kò jẹ́ ó pé 24 hours, because tó bá pẹ́, táwọn yẹn bá lo 2 days, wọ́n lè fi wọ́n mú mi. Tó bá dẹ̀ ti fi wọ́n mú mi, ta ló fẹ́ gbà mí? Kò ní dàbí tọlọ́pàá scorpion. Àwọn tó fi wọ́n mú criminal, bí àwọn criminal ìlú, bí àwọn tó bí politician, àwọn tó bá tún lé hard criminal ni òun ni rántí lòun fẹ́ lọ fi mú mi. Mi máa ṣe kankan, mi máa mọ tó fẹ́ júmọ́jú wọn. Mo tún kó òun church yẹ, mo tún lọ bòmí, ó tún lọ bá Pásítọ̀ John, ẹ̀gbọ́n àbúrò Báńgbó ṣe Yínká. Ṣebí ibi tó bá purọ́, ibi tó bá jìnnà náà máa lèèyàn máa ń purọ́ mọ́. Ó tún lọ bá Yínká, ẹ̀mí ẹ̀gbọ́n Yínká Báńgbó ṣe tí ń ṣe Pásítọ̀ John. Ó ní màmá, ó ní ẹlẹ́ obìnrin church pé kíní kan ń bá wọn jà. Irọ́ ni, irọ́ ni. Àwọn yẹn ṣéènì ẹ̀ báyìí, ó dàbí àwọn ṣéènì ó ti ẹni tí CAC ní o, ṣéènì ẹ̀ ti kọ́kọ́rọ́ àmì cross ẹ̀, ó tì kì bí wèrè, ó tún yàtọ̀ sílẹ̀, kò tiẹ̀ ló kékeré, ó ṣàgùn báyìí, àwọn ó ti di bíṣọ̀bù. So Akíndélé, it is well. Storm tó wá yẹn, ó ní tó bá ti kọ wájú sí ẹ kó tá, tó bá ti kẹ̀yìn sí ẹ kó tá, tó bá ti kú ọ nìkan tèrò ara ẹ gbà. Ṣọ́ra ẹ o, Nàìjíríà, ọ̀tá ẹ̀ pọ̀ ń bẹ o, ní industry, ní gbogbo ògbóró. Mo tẹ̀ fẹ́ bèrè ná gan. Kò sábà lè ṣe di olú ọmọ ṣálẹ̀ ní daddy mi. Ọjọ́ tí n bá máa ṣe chat yẹn, mo fẹ́ bèrè kí ló dé tí ò sọba lóṣòdì. Ṣé wọ́n tún fẹ́ dọ́gbọ́n dá Òṣòdì dúró tí MC bá ti ṣe tán títí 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 kó tún wá jọba Òṣòdì ni? Daddy mi, kò sọba lóṣòdì, gbogbo àdúgbò tó wà nílùú Èkó lọ́ba wà. Kí ló tí ò sọba lóṣòdì? Kí ló dé tí ò sọba lóṣòdì yẹn? Kì í ṣe ìbéèrè Akíndélé. Mo fẹ́ béèrè gan lọ́wọ́ daddy mi ni àti lọ́wọ́ Sanwó-Olú. Kẹ́ ẹ tó kúrò ń bẹ́ẹ̀ sìn, ọba gbúdọ̀ wà lóṣòdì. Gbogbo Èkó ló lọ́ba, Mushin lọ́ba, Ìsọ̀lọ̀ lọ́ba, Ìkọ̀tún lọ́ba, Lagos Island, iye Ìkàtẹ́, gbogbo ìlú Èkó tó wá fi ọba Akíolú jẹ olórí gbogbo wọn. Kí ló dé tí ọba ò sí lóṣòdì? Mo ń bọ̀ mí tí dé o. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé. Love you, but the way you are saying things is not good. Okay, mo ń gbọ́. Ẹnìkan ti fẹ́ rebuke, kì í ṣe mi. Saying things is not good at all. She realized her mistake and apologized. Then why all this talk? Enough is enough. Okay, please leave her alone, please. God bless you. All right, thank you. This ìwọ yìí lára àwọn adviser ẹ̀ ni. You don't love her, you are evil, you are pretending to me. Ọlájúwọ̀n wẹ̀mímọ́, you are saying as if you like her. Please leave her alone. Ṣé mo gé jẹni? Ẹ̀yin ajẹnifẹ́ni, aṣenibánidárò. Maybe you are trying to be telling us that you are close to her. God knows, but you are not saying the truth. Okay, you are wicked.
You ẹ̀yin lẹ́ máa kọ́ ní ṣìnà. Let me tell you, kí ni truth máa ń ṣe ná ẹni tó bá ti mọ̀. Let me tell you, the truth is not sweeting anybody. Sweet always haunts. The truth always haunts. When you tell your husband the truth, if you don't be careful, he can hate you. If you tell your wife the truth, if you don't be careful, he can hate you. Truth always haunts. And all of you are writing, you are putting yes, yes, yes. Ṣé mo ti nà ni? Mo ní pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ wà careful. Ṣé nínú nonsense tí bá tiẹ̀ sọ, ṣé ò rí sense ń bẹ́ẹ̀ ni? Àbódìgbà tá a bá lanu ká ṣe máa bá yín sọ̀rọ̀ ni mo ló ní enemy, àbí kò mọ̀ pé òun lọ́ta ni? Politician kan ló fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọmọ ìyálọ́jọ́ Òṣòdì. You are used to Òṣòdì and you are used to all these people. Don't you have sense? Why do you want to abuse me? Why can't you leave her alone? Did I bite her? And he's doing pepper pepper them. Is you can't you see that the pepper them cause her a lot of trouble? Abi you think that disgrace she be? Do you think she like it? Don't you see those of her a lot of her colleagues are making fun of her simply because they are not posting things? People are making fun of her. You don't know ni. Who come out to even speak about for her? For you to know that those people who don't say anything, that's yes, me that Ọlọ́run mu. Me now talk, he said leave her alone. Did I beat her? Hypocrisy. It's not even those people he's hanging with or he's hanging with alone. Enemy, enemy, ó ní ọ̀tá. That's it. That's what I just want to say. My auto, I pray you marry again. We go pepper them. Mo fẹ́ yín sí kámẹ́rà, and I'm not going to pepper people with my husband. I'm not. I rebuke people that do that. Kí láǹfààní tó fi ṣakọ lọ́jọ́ kan tó bàjẹ́ lọ́la tí ò pẹ́ lọ́wọ́ ẹ̀? Wọ́n ní obì tó bá ti farapamọ́ ló máa ń gbó, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. When you use your brain. Bùnmi Ajiboye Williams, thank you. You said we are going to pepper them. Don't worry. That is not, kì í ṣe tí ìgbéyàwó wà fún nìyẹn. It's not, kì í ṣe tí ìgbéyàwó wà fún nìyẹn. For people to know that I'm happy. Any of your things tó bá good tí ayé bá mọ̀, kí n sọ tó tọrọ fún yín lónìí. Do you know what they do? They ntọ́ máa bàjẹ́ ni wọ́n máa wá. Kò ṣe gbogbo èèyàn bọ̀, àwọn tó máa ń ba nǹkan èèyàn jẹ́ ló pọ̀ jù láyé. So kò sí ẹni tó fẹ́ orí ẹni ló ń bá ní ṣe ká tajà ká jèrè, ká gbẹ́rù ká sọ orí ẹni nìkan ni. Kò sí ẹni tó fẹ́ kó o tajà kó o jèrè, kò fẹ́ tó fẹ́ tó orí ẹni ló ń bá ní ṣe. Kò sẹ́ni kankan tó fẹ́ ire fún ẹ láyé yàtọ̀ sí ẹlẹ́dàá ẹ̀. I'm not criticizing her. When people are tí orí èmi nígbà tí èèyàn bá ṣe mistake, ó ti ṣe mistake already. People are nagging, people are abusing her. I will not, but mo kàn sọ fún ó ṣe mistake, but kóun náà kó ṣe jẹ́jẹ́. Ọ̀tá kọ̀ ju ẹni mi lọ. Wọn ò lè mọ̀ pé o tún lè bímọ. Òbí ó bímọ, ó kọ́ àwọn ọmọ kẹsì lé. Be careful, be careful.
Do you remember it was said that she abandoned her father's corpse? We are Yoruba. I believe you know what I am talking about. Me, I don't know of that one. I don't monitor people like that and I don't see anything. It's not all story that I will know. But if you know any story like that, tó bá dẹ̀ abandon, òun ló mọ reason tó fi abandon. Bóyá ó wà ní London, òun dẹ̀ ló mọ reason tó fi abandon. It may be personal things for them. Ah, we are Yoruba people. She was careless. No, not careless. You know what happened? It's a normal thing that people, it's not, she's not the only one doing it. But now because a lot of eyes on her and people also wo mọ̀ pé àwọn èèyàn ń dẹun gan bóun ṣe wà yẹn. You know, at times when you do things, until then ló máa tó mọ̀ báwọn èèyàn ṣe dẹ́ tó. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ sí tẹ́tí tóbi rẹ̀ ni mò ń bọ̀ lórí ti ẹ̀mí ìfẹ́ darúpọ̀ mọ́ ṣàpà. Wọ́n ní àwọn èèyàn máa ń sọ, you know, Yorùbá culture. Bàbá tí ọba ti ṣẹ́jú ọmọ ní kékeré. What is it? Ṣọ́ra ẹ o, ìwọ tó ń tẹ angry face yẹn. Wọ́n ní ẹ, you know, she doesn't, she abandon her, I mean, her father's cup. Ẹ òun ló mọ̀, mi ò dá sí, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín bàbá àti ọmọ. Ṣó ti yé? You can't say. Ṣé ọmọ tí bàbá tí ò tọ́jú ọmọ àbí tó bá, mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò mọ story títí wọn. Tó bá wá kú, wọ́n ní kò kú ẹ̀ máa rà rẹ̀, ó fẹ́ kó kú ńlá rẹ̀ náà ni ò ṣe tọ́jú ọmọ nígbà tó wà láyé. Mi ò dá sí. Ọlọ́run kọ́, wọ́n ní as a culture, culture báwo? Ọlọ́run ò fi culture Nàìjíríà ṣeré, àmì kò fi ṣiṣẹ́. Tó bá fi ṣiṣẹ́ ni ẹ̀ ní jìyà, culture yín useless. Mi ò ní kéèyàn disobey o, kó disrespect àwọn parents yẹ o. God forbid. You do your right. Next time, even if the parents are not doing good for you. But Oyinbo said it's not right. And I believe also biblical. Bible says you should provide for your children. So you understand me? But some people, they have this thing. Bàbá tó kọ̀ ẹ́ àbí tí ò fún ẹ ní audience, tí ò like ẹ. Also Yorùbá to some things are natural. It's not everybody that like me o. Okay? So don't judge her for that. Don't judge her for anything. I don't know what come between the father and the daughter. Okay? Kò sẹ́ni tó máa bí ní bàbá ẹ̀ tó wà nípò kan tó máa sọ pé òun fẹ́ fi bàbá òun wọlé. So mi ò dájọ́ ẹni tó kù, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ajíbọ́lá Adékìní kan, which dream it is enemy that no go to see. Celebrity, please correct yourself. Bola, you are the enemy of Yoruba. Keep your mouth shut. Oh my God. David Olú Ọládùnjoyè. Ẹ̀rí dẹ̀ pa mí. David Ọládùnjoyè ó ní Bọ́lá, you are the enemy of Yoruba. Keep your mouth shut now. Oh God o. Ṣé I should block you ni? Okay, ọkùnrin ni ẹ́, mo ti block ẹ. Ojú ẹ jojú, ojú ẹ jojú gbọ́mọgbọ́mọ. Ṣé exactly? Mo máa ti block wọ́n dànù. We are Yorùbá. Àbádán. Ṣé bàbá ẹ̀ ò bímọ míì ni? Ẹ wò ó jàre, but you can call her into order without. Okay. You see, somebody called me today. They said they want about something, something about Lizzy Anjorin, and I call her, she didn't pick. Arike said I should give her message, but I didn't give the message. Okay. Somebody, because of this internet, is only, but you can call her into order without publicize it on social media. On social media. Mi ní number ẹ̀ lọ́wọ́. I don't have their number. And now why should I call her now? After tí wọ́n ti ṣe nǹkan fún mi, tí wọ́n máa pè é. I don't want people wọ́n ti you know.
Bí mo ṣe lè ṣe náà lélẹ̀. Ṣó ti yé? Àbùrọ̀ là ń sọ fọmọlúwàbí. Tí n bá ṣe ní kọ̀rọ̀ yẹn, á dàbí familiarity, á dàbí mo fẹ́ bọ́dà ẹ̀, á dàbí mo ń wá nǹkan kan. Ṣó ti yé? Sorry, mi ní nọ́mbà ẹ̀. Ṣe gbọ́? We are enjoying, don't be furious, okay? Okay, Adetoro. Ó ní, "What is your name, sister?" Bola is my name. Afolashade. Yes, Etat was her husband. Etat and the husband was the case. Now she lost everything, even her name. She have not, okay? Don't say that. She lost everything. Everything báwo? Ah. Abímbọ́lá, Abímbọ́lá lẹ fẹ́ kọ lẹ́fọ̀ òyìnbó kọ ẹ̀kan slang. Ó ní, concerning Funke Akindele, my own view concerning this issue is haters. Eh? It was her husband that was the case. Now she lost everything. Irọ́ ni. Even her name, irọ́ lẹ pa. But what surprised me most is that her friend Eniola Badmus is not sure she stood by her during that situation. I pray she get over it. God bless you, ma. She will get over it. Kí ni? Kí lẹ́nìkan kí lójú òrírí? Kó tí wọn bá ti gbowó lọ́wọ́ ẹ̀, ó kàn ti mọ̀ wọn ara ẹ̀ ní. A mọ̀ wọn ara ẹni, wọ̀ ló má tẹ̀ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Ó kàn ti máa mọ ibi tó wọ́n kàn sọ fún ni pé ibi tó wà lélẹ̀. Yeah. Ní moment tó bá ti marry Nàìjíríà tí ayọ̀ ẹ̀ bá kún, tó bá rí àwọn nǹkan tó bá béèrè gbà, you have to change your orientation. Tó bá ń ṣe flaflo tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá ṣe step down this time around. Ẹni tó bá ṣe oríire Nàìjíríà, ológo bá káká pé báyìí, ológo kò gbúdọ̀ máa kàn show anyhow. Olófo ló kàn wọ́n máa show anyhow. So wọn mi ò, Ọlọ́run ò ní jẹ́ kán sọ́dọ̀ olófo. Ológo ẹ̀ ló máa maintain. Mi ò wish ẹ̀ bad that, God forbid. Thank you. Now wow, human being is wicked for what now? You understand what advice, respect. Only good advice, respect. Yes, bless you, ma. Thank you. Those of you that have good comments here, God bless you as well. I so much appreciate you. Yes. Ó ní ẹnìkan béèrè pé hater from who place? That is why Nigeria is the way it was today. Can she do things in UK or United States? Shebi she has visited many other countries. She did not see disobeying government in this country. Yeah, because it's not like I said that it's not a fault, because it's normal thing in Nigeria to disobey. It's not a fault. At least that has not happened before. So she believed what they used to do, normal thing, they are going to do it. So, and now it's just a lesson for others. That's it. It's a lesson for others, but he has to be careful. Talk to people in power. What should I tell the people in power? You only send people, you only beg people in power, and you don't want to do to people in power. You pray to God to touch their hearts. Okay? It's God that do things. We can talk to ourselves. We can advise, we cannot give order. Ṣé mi jẹ́ jàgbàjà bí àmì lànà àwọn tó wà ní rep àti àwọn tó wà ní assembly? Èmi ò ṣe wọn náà ló máa give order.
Okay, Akinola. Ó ní, "I could remember when you talk about Naira Marley to be careful kéṣù má tẹ̀ mọ́lẹ̀." I said it. But wọ́n ṣe nǹkan kan fún Naira Marley ń bẹ̀ yẹn. No, nǹkan tí Naira Marley kàn ṣe, I don't want to talk about him. Ọmọ ọlọ́mọ ní, but ó máa ń mú gbó níwájú camera. It's not good. Wọn ò legalize ẹ̀ ní ìlú Nàìjíríà. That's what I'm saying. If the government want to come back, ìpadàbọ̀ àbíjà pẹ̀lú nǹkan tí gbogbo àgbáyé rí báyìí, táwọn náà mọ̀ pé wọ́n mọ̀ ìpẹ́ṣẹ̀ wà, they are going to change. Torí ẹ̀ lẹ́ ṣe rí pé àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì gan, wọ́n ń sáré pín owó torí pé ìjọba, nǹkan máa change, ìlú máa yí, orí máa change o, ó máa change. Ó ní, "Sister Bola, you are so pretty lady. God really did a wonderful job in you, sister. Thank you." Ẹ̀yin tún appreciate mi lémi tó máa sọ pé ugly tẹ̀tẹ̀, ìwọ lórí kọ́ ló ugly jù nínú gbogbo wọn. Mímà sọ̀rọ̀ màdàrúkẹ̀ yẹn o. You make me thank you, thank you, thank you, thank you. Ẹ máa ṣe wo. You are the most ugliest. Ẹ̀rí wa kọ́ mi ní ìbàdí. Ọlọ́run àgbà mi o. Wọ́n tún sọ pé òṣìṣẹ́ dáadáa, ìwọ́n tó tẹ́ pé ó farabalẹ̀ ṣe é ní. Among them, you are the most ugliest. I'm a pariwo, "Sweetheart mi, sweetheart mi," the most ugliest. God bless you all. Thank you. Ó dẹ̀ pé comment pọ̀ lábẹ́ chat yìí bàjẹ́. Ẹ mà like Akinde. People are jealous. Funke Akindele be strong man. Yes, people jealous people. People jealous people. Ó ní àwọn kan, Nigeria don't have forgiving spirit. They don't release you. They will be going after you like this. They jealous, eh? If they are not happy, they want you not to be happy. But when they are happy, are you getting me? They don't want you to be happy. If they are not happy like this, things is not going well with them. They can, you must not do what. So that's why you have to keep your things, okay? Ẹ ṣé gan ni, a dúpẹ́ fún gbogbo oníyanṣe ọlọ́bẹ̀ṣe. You say you want me to give you a number you can call her for what? What should I call her again now? For what now? Ṣakọ Èkó, Ṣakọ Èkó. Ó ní, "Auto Bola, I love you. Can you please marry me? I promise to make you happy." Oh my God. Ṣakọ Èkó, ó yẹ kí n kọrúkọ ẹ̀yẹ sẹ́gbẹ̀ẹ́. You know what I want to do? Ẹni tó fẹ́ fẹ́ ìyàwó yẹn, tí bá ti fẹ́ ṣe live show míì, wàá pè wọlé, wàá fi fídíò. So mo fẹ́ fi ojú ẹ̀wọ̀n fún gbogbo àgbáyé. Ṣakọ Èkó, Ṣàkó, ṣé Ṣàkó ló kọ? Ṣàkó ló kọ. Ṣàkó, Ṣàkó Èkó. So you want to marry me? That's good. The Lord will set her free. I don't even know what happened to her currently. What do you hear about her? I don't really know what happened. Mo kàn gbọ́ pé wọ́n ní wọ́n gbé lọ sí court, wọ́n fine ẹ̀. Bóyá fine, ṣebí fine ni wọ́n fún, àbí? Ṣebí is fine. Ṣèyí Kútì, ah ah, enemy.
Ó ní, "Who is Funke Lady Akinde house during coronavirus lockdown?" Kakú fún ìyálàyà hey! Gbogbo wọn put together. You are not a government now. You are not Sanwó-Olú. You are not Baba mi Bola Tinubu. Why you so take it personally like that? Wọ́n ní ká gbàdúrà fún kọ́lọ́run gbé borí ọ̀tá. Ọlọ́run bá mi gbé borí ọ̀tá, kó gbé mi náà borí ọ̀tá o, kó gbé gbogbo wa borí ọ̀tá. That's it. Ó ní orí ẹni ní ń bá ní ṣe o, ká tajà ká jèrè o. Orí ẹni ní ń bá ní ṣe. You calling somebody on the phone? Mo rò pé ó wà ní orí fóònù ni. Àbí wọ́n ṣe ṣé téèyàn ò lè pe písà mọ́ láyé. Ẹ jẹ́ ń polówó ọjà o. Orí ẹni ní ń bá ní ṣe o, ká tajà ká jèrè o. Orí ẹni ní ń bá ní ṣe. It is well.
Àsìkò yìí la ní láti ṣàmójútó ìmọ́tótó. Torí àjàkálẹ̀ àrùn tó ń ṣayé sí bá ṣìkò lọ́wọ́. Coronavirus dìbòlùkì àrùn tó ń dáyà já wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ká mọ́kànbalẹ̀, kò sí ṣòro. Wọ́n ní tábà ti rẹ́ni tó ń wúkọ́ ní lemọ́lemọ́ tó tún sí. Tí ò lè mí lọ sókè sílẹ̀ tí gbogbo ara rẹ̀ tún gbóná. Kájú sáwọn elétò ìlera kó tètè bá wa mójútó. Ọmọ ìpínlẹ̀ Èkó ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá. Wọ́n ní ká mi àfọwọ́ wa. Pẹ̀lú sanitizer tó lákọ̀ nínú. Wọ́n ní ká mi àbomú bẹnu. Pẹ̀lú nose mask ká má ṣàìgbọràn rárá. Wọ́n ní ká mi àyẹra fún gbogbo àkójọpọ̀ pátá tó lérò púpọ̀ nínú. Wọ́n ti sọ pé ká sinmi sílé wa. Ká lè dẹ́kun àtànkálẹ̀ àrùn yìí láwùjọ wa. K1 Àyìndé Máyégún ló ní ká gbọ́ràn síjọba lẹ́nu. Ká lè borí ogun coronavirus pátá.
Alhaji Wasiu Ayinde Marshall, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló ń gbà ládùúrà fún gbogbo wa wípé àìsàn burúkú kò ní kọlù wa o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà kìlọ̀ kí ìṣẹ̀lẹ̀ aburú kòrónà má bàa tójú rẹ̀ ṣẹ̀. Ó jẹ́ yà kó sínú ilé rẹ̀ kóró.
Kóró. Bẹ́ẹ̀ ni, òun lẹ ti gbọ́ yẹn. A máa fèyí ṣèlọ, òun náà nìyẹn. Wọ́n ní pé kí ẹ gba ìkìlọ̀. Bẹ́ẹ̀ ni, ìgbọràn sàn ju ẹbọ rírú. Ìfetísí ó ti sàn ju ọ̀rá àgbò lọ. Ẹni ńlá ní iye. Yes, she will be wise. Yes. Olóyìnbó òkúlé oko nírú yín máa ń kú sí. Ṣèyí Kútì, ó tún ti gbé wà burúkú dé àhín talẹ̀ yín ná tẹ wá ń sọ̀rọ̀ kọ́rọ̀. Kí ló dé tẹ wá ń sọ̀yìnbó, tẹ fẹ́ fòyìnbó pa wá lórí ètò yìí? Kí la ṣe gangan? Kí la ẹ̀ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀? Ṣé mo ṣẹ̀ ọ́ ni? I'm here like you too, analyze, not to judge. Get that straight into your cerebellum. Àbí kí ló pè é? Ọmọ mi rẹ́rìn. Ọmọ mi rẹ́rìn. Tolú, kí ló pa ẹ́ lẹ́rìn? What I say? Ẹ̀yin kàkúlù, èdè kàkúlù fún yàn yẹn, mo ti mọ àdúgbò tó ti máa ń wá. Kàkúlù fún ẹ, kàkúlù, èdè kàkúlù fún yàn kan yẹn, ẹ má wàá lò lórí bí kò ń ṣe slang mi. Kàkúlù fún ẹ kò ń ṣe slang mi. Ẹ ti gbọ́, slang mi ní kẹ́ bá mi analyse síbí. Ẹ ti gbọ́, mi ìdẹ̀ ní kẹ́ bá mi bá yẹn jà, torí tí yín kò ju pé kẹyọ kùmọ̀ kẹyọ kóńdó, oníkóńdó yọ kóńdó, oníkùmọ̀ yọ kùmọ̀, kẹmọ yọ kùmọ̀ kiri. Ṣé mọ̀ póríkì ló máa ń ròyàn?
Oríkì ìlú mi yàtọ̀ sí tẹlòmíì. Ṣé ẹ ti understand? Ẹ ṣáà mọ̀, kì í ṣe slang mi nìyẹn. So ẹ jọ. That is it. A máa fẹ́ ṣe lọ, a tún ń bọ̀ wáyé. Tó bá ní ká má dé là ní dé bá o. Ayọ̀ ní tiyín o. Bọ́n mo fẹ́ sọ kankan fún yín. Ṣé ẹ rí ní ọjọ́ kan, about 3 days ago, àṣé mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n sọ pé pọ́n kó fóònù. Wọ́n dẹ̀ send message yẹn sí mi o, but America ni wọ́n ní pé ká kó gbogbo fóònù wa, gbogbo any gadgets àti electronics, ká má jẹ́ kó wà ní surrounding ibi tí a bá fẹ́ sùn sí, àbí ká switch it off. America ni wọ́n sọ. Èmi lẹ́sẹ̀kẹsẹ̀ nǹkan tó bá dẹ̀ ti sọ fún mi, èmi náà máa lọ. Mo lọ béèrè, mo lọ try láti find out. Wọ́n ní another place, it's not this place. But do you know what happened? Let me just show you bí mo ṣe kó gadget sílẹ̀. Mo fẹ́ fi wọ̀nyí ni o. Ẹ má bínú, ẹ má worry. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí níbi bẹ́ẹ̀dì, ẹ ti rí. You see, I put those things. Ṣe mọ̀ bí tí mo gbórí mi sí rè? Àwọn laptop, iPad, fóònù, gbogbo fóònù mẹ́rin mo tò síbí. Nígbà tó di òru, ṣe lórí mi ṣe yín yín yín. Ẹ mọ̀ pé normally as a Christian, as a child, ta ló tún porí mi níbi lóru ọ̀gànjọ́? Adẹ̀ normally to stand up and pray. Fóònù ni o. Fóònù máa ń porí èèyàn níbi tó bá fẹ́ sùn lóru. Àwọn fóònù yìí, ẹ kó wọn kúrò ní vicinities yìí. Honestly, orí mi ṣe yín. Mo dìde ni mo ní ẹ̀ẹ́n, gbogbo ẹni tó ń porí mi níbi ibi kó bá wọn. Ẹ orúkọ Jésù. Mo bẹ̀rẹ̀ sí bá, mo bẹ̀rẹ̀ sí lose. Mo wá bọ́ sí bathroom, mo wá lọ wẹ̀. Ìrún tí n bá gbàdúrà tán bẹ́ẹ̀, àbí tí n bá ń fi ìbákan bẹ́ẹ̀ náà, àwọn fóònù yìí, èyí tó ń sọ pé ẹ tẹ bá ti jáde, stay inside, tó ń sọ fún yín, wọ́n mọ̀ yẹn. Ẹ notice láti January àbí láti November last year àbí January ọdún yìí, wàá máa rí pé ojú á máa rìn ẹ́ wìnrìnwìnrìn, wàá máa dàbí pé nǹkan ń rìn lójú ẹ. Ẹnìkan sẹ́nìkan kan sí mi lénìí, ó wà very very funny gan. Ó ní ṣọ̀pọ̀nná ni, ṣé ṣọ̀pọ̀nná àbí kí ló pè é, ló ní àwọn China rán sí gbòòrò. Ó ní ṣọ̀pọ̀nná ni àwọn China rán sí ìgboro. Ìgbé bó ṣe wà yẹn, òun ní fáírọ́ọ̀sì yẹn, ṣùgbọ́n pé ṣe ló mọ́mọ́ òótọ́ ni o. Ó ní wọ́n sọ pé tó bá súnmọ́ yàn kó máa ṣe kiri kan, ó ní ṣe ní gbogbo ojú á máa rìn ẹ́, á máa dà pé nǹkan kan fẹ́ rìn wọnú ẹ̀, wàá máa filẹ̀. Torí àwọn ṣe máa ní don't touch your face, don't touch your nose, don't touch your mouth. Ó wà nínú atẹ́gùn. Ẹ̀ ń gbọ́, ó wà ní inú atẹ́gùn. Èyí tó ń sọ pé ẹnìkan ara ẹnìkan lórí ti from that person lédè ara èèyàn ni. It's possible for you, especially those people tó ń wọ public transport dáadáa, tó ń jáde dáadáa frequently, it's possible for them to have it. Táwọn èèyàn bá ti ní báyìí, wọn ò ń dín, wọ́n máa ń lé ni. Nàìjíríà nìkan ni mo rí pé wọn ò lé, after 2 days wọ́n ti recover. Nàìjíríà, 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 you are good. I dey respect my country. Ní tí mo kàn fẹ́ sọ fún Nàìjíríà, advice mo fẹ́ gbà wọ́n nínú eléyìí tí Akíndélé, òun ni wípé Nàìjíríà, tí gbogbo nǹkan bá ti lọ, ẹ try kẹ́ empower gbogbo everybody. Ẹ ń gbọ́, àwọn tí gbogbo èèyàn kan ló máa ríṣẹ́, ẹ jẹ́ kí àwọn gbogbo èèyàn máa dá iṣẹ́ sílẹ̀. Kì í ṣe oníṣòwò. Tí gbogbo èèyàn bá fẹ́ máa ṣòwò, gbogbo wọn pátá náà máa lọ kó ẹrù China wá. Ẹ try, ẹ jẹ́ ká produce ní ìlú wa tí í ṣe Nàìjíríà yẹn. Ẹ ń gbọ́, ẹ try, tẹ bá fẹ́ deal pẹ̀lú China, mi ní pé ẹ má sọ fún wọn pé ẹ fẹ́ deal pẹ̀lú wọn, ẹ má jẹ́ kí wọ́n gbọ́ Yorùbá mò ń sọ o. Ẹ make sure pé ẹ minimize gbogbo nǹkan tó wọ́n máa rà níbẹ̀ yẹn tẹ máa máa ṣe pẹ̀lú China. Make sure you empower everybody. When you empower everybody, forgive. Kì í ṣe forgiveness in Nigeria government, it's not forgiveness from God o, but whatever your country people have done to you, those people in power, forgive them. Nigeria government, forgive your citizen, because I know they have offended you, because they know you are wrong and they vote you inside. But for that, forgive them. Then now empower everybody. Gbogbo ọ̀nà tó kọjá, tó bá ti dé Ìjẹ̀bú Òde, àwọn igbó tó lọ kán tó dọ̀rẹ̀ yẹn, ẹ já gbogbo ẹ̀ pọ̀ kẹ́ ẹ fi ṣe oko. Tẹ́ ẹ bá ti empower everybody, Àwọn criminal máa reduce. Kò ń ṣe káàrọ̀ ọ̀kadà nígboro náà fi ń ṣiṣẹ́ o. Iṣẹ́ táwọn èèyàn lè invest mọ́ púpọ̀ sí láyé ìgbà yẹn tán fi invest sóko, sí àwọn agric, nǹkan ọ̀gbìn, ìgbà yẹn ní Nàìjíríà ti dá last. Everybody, irú ẹ̀mí ń sìn, mo fẹ́ máa ṣe sandin, ẹ̀mí sand, ẹ̀mí ẹran beef, ẹ̀ ń gbọ́dọ̀ mbẹ́. I have a lot of machine mo kàn need àti ṣe ẹran tó dàbí sandin yẹn. Gbogbo nǹkan tí wọ́n ṣe ní Nàìjíríà tí wọ́n import yẹn, èyí tó máa kó wá láti Europe, Norway, gbogbo ẹ̀, you can do it in Nigeria. A lot of people, they also have those food in some shops, but kì í ṣe gbogbo shop náà ti máa ń ní àwọn foreign food wọ̀nyẹn. Torí ẹ̀ ní pé èyí tán bá ti nílé ní, you have surplus, and ìlú tó bá ti ní surplus oúnjẹ àti nǹkan tó ń ṣe nílùú wọn, you have a lot of iṣẹ́ fáwọn èèyàn. Wọ́n demand fún owó. They must give in 66, 3,000, 100,000 every month in Nigeria. When they are giving you 300,000 in Nigeria and you are not working, you are still going to be useless. But people, even despite that, if they invest, I mean, they empower everybody, they give them money, it's going to help. Ọjọ́ tí máa analyze yẹn máa wá, ó máa jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì ni máa sọ sí ẹ, máa mọ nǹkan tí mò ń sọ. Ṣó ti yé? You empower everybody pé kán máa mọ̀ sí pé every month they must give people money láì ṣiṣẹ́. Ìbọn náà ti fẹ́ máa wá owó yẹn. You want to be giving them money, kí ni ìbọn náà bá máa fi ra nǹkan? They will be looking, I mean, they will want to go to abroad. You must know import, export lẹ́ máa ṣe jù ẹ̀ ní máa import too much again. A lot of things in Nigeria is import. Gbogbo nǹkan Nigeria is China made. That is why you see this time China is not going to kill you too much, honestly, because you patronize Nigeria. One of the country that patronize China most is Nigeria. I salute. But because of future, for you to be okay in future for another time, ó ti sọ fún gbogbo yín sìn pé don't go too much to other people's country, okay? When you empower those who don't have, those àwọn people yẹn, iṣẹ́ wà lára àwọn èèyàn tó wà nílùú òyìnbó. Tẹ́ bá rí báwọn Nàìjíríà ṣe ń ṣiṣẹ́ bí jàkí, Nigeria are strong and they are using them in abroad. Do the right thing, also you get the right answer. Ẹ empower, ẹ forgive wọn, kẹ ẹ empower wọn, ẹ jẹ́ káwọn èèyàn ní oko. Don't be ashamed to have a farm. Don't everybody want to sell car. Èmi tí n bá ta mọ́tò, mo lè ní farm. Oúnjẹ lè mo fẹ́ máa ṣe oúnjẹ. I love to oúnjẹ. Oh, yeah, oúnjẹ mi sọ pé mo fẹ́ ògùnbọ̀ oúnjẹ, ká produce àwọn nǹkan míì, ẹran yẹn, èyí tí wọ́n fi ń gbé corned beef wọlé láti ìlú other country. You can do it yourself. By the time you have those company in Nigeria, a lot of iṣẹ́ ló máa pọ̀, kò ní sí olòṣì púpọ̀ mọ́. Téèyàn bá ń dá oko, tó bá jẹ́ pé oko ló fẹ́ dá, gbogbo èèyàn náà ò lè jẹ́ farmer o. Wọ́n ń hun aṣọ, wọ́n ń ṣe aṣọ. There is nothing they cannot do in Nigeria. Tẹ́yọ̀rọ̀ rí wọn yẹn. You have a lot of resources, you have a lot of gift, a lot of talents in Nigeria. Develop your talents. Develop your talents. That is it. Thank you for now. Bye bye. Love you. Mo ń bọ̀. Ẹni bá ní má dé, mi ò ní dé bá, ṣùgbọ́n èyí olólùfẹ́ máa dé bá gbogbo yín. Love you guys.